Quadri Hamzat, ọ̀rọ̀ ikú tó pa Mohbad yìí, ibo lẹ bá dé ná? Àti ẹ̀ fi ṣàwàdà mú ní à ìgbà tí ò ń ṣèmi ní ìjọba tó wà nídìí ẹjọ́ náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá wípé bí ẹ bá ṣe darapọ̀ mọ́ wa, kẹ́ máa bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, kẹ́ máa bá wa share ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ. Àwọn tí mò ń sọ ìwà dúró, wọ́n bi mí léèrè pé ibo ni a ti ẹ̀ bá ọ̀rọ̀ ìdájọ́ ikú Mohbad yẹn, ibo la bá dé gan? Mo á ṣàlàyé fún ọ pé ìjọba ló ní ilé ẹjọ́, àwọn tó dẹ̀ jẹ́ àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ní ẹjọ́, ìyẹn àwọn tó lọ́rọ̀, àwọn náà ń pòyì. Mo tún fi kún fún wọn gan pé ṣẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ilé ẹjọ́ kò kì í yá. Òun la fi máa ń sọ fún ẹlòmíì pé tó bá rí ẹnikẹ́ni tó jẹ́ lówó, kò bá dáa kó wo àwọn èèyàn tó bá jẹ́ bí ọ̀rẹ́ rẹ̀, àwọn tó bá súnmọ́, àwọn tó bá jẹ́ pé wọ́n lè bá sọ̀rọ̀, àwọn tó bá jẹ́ pé wọ́n lè bá sọ̀rọ̀ kán bá yín yanjú ọ̀rọ̀ náà ní tùbínùbí. Àwọn tó bá lè bá sọ̀rọ̀ kán bá yín yanjú ọ̀rọ̀ yẹn tùbínùbí. Ṣùgbọ́n tẹ́lómi bá rò pé ọ̀rọ̀ yẹn mo máa gbé lọ sí kóòtù ni, mo máa gbé lọ sí kóòtù ni, tí n bá ti gbé lọ sí kóòtù, kóòtù ni wọ́n bá mi gbowó mi lọ́wọ́ ẹ̀. Rántí pé ẹ lè wà ní kóòtù yẹn fún nǹkan bí ọdún 5 kẹ́ ẹ má ti yanjú ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pàtìdé sórí ètò.
A kí gbogbo lé pé a kú ọjọ́ mẹ́ta wa, kí wa pé a kú ọjọ́ Monday, a kí wa pé a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun lọ́jọ́ tòní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún ṣọ́ wa débi lọ́jọ́ tòní o láti ọ̀sẹ̀ tó kọjá lọ. Ó wá wo nínú fíánù rẹ̀, à ń gbóhùn ara wa ketekete, rẹ̀ dúpẹ́ pé dáadáa lábẹ́ yìí náà níbikíbi tí ẹ bá wà o, àmọ́ pé ojú òní tí wà láṣẹ Èdùmàrè látún ti dé o sórí ètò yín, ètò Current Affairs. Akí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá wa, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò níbikíbi tẹ́ bá, àtẹ̀yin tẹ́ ń wà lórí YouTube, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wa lórí Facebook, gbogbo yìí làkì o níbikíbi tí ẹ bá wà. Bẹ́ẹ̀ là ń kí wa wípé a kú oṣù tuntun ẹ̀, torí pé ó tó jọ́ mẹ́ta díẹ̀ tí a ti lọ lórí afẹ́fẹ́. Kò í ṣe bí taburú o, ẹ̀ ayọ̀ náà ni, lílọ káàkiri náà ni. Àmọ̀gbẹ́gbà tó ṣù yìí ti bẹ̀rẹ̀ àti ìgbọ́ ara wa lórí rédíò lákì wa A kú oṣù tuntun o.
Àbí ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. A ti wà lórí ètò náà nìyẹn.
Oṣù ayọ̀, oṣù ìdùnnú, Oṣù ayọ̀, oṣù ìdùnnú ni ó jẹ́ fún gbogbo aláṣẹ Èdùmàrè.
A ti wà lórí ètò náà nìyẹn, bẹ́ẹ̀ ni. Àmín, àmín.
Ètò oṣù náà ló kù tí ọdún yóò fi parí. Oṣù ọpẹ́ ni yóò jẹ́ fún gbogbo wa o. Àsìkò wa pé a kú palẹ̀mọ́ ọdún, a kú ìyèdùn o. Orúkọ tèmi náà níbí ìmọ̀lágbájú tó gbẹmọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
So ẹni ká lọ fọkàn balẹ̀ pé oṣù ọpẹ́ ni yóò jẹ́.
Àkóní ká fọkànbalẹ̀, ó ti jóṣù ọpẹ́ pàtàkì tó ti bá wa láyé. Oṣù ọpẹ́ ni oṣù December, torí oṣù tó kẹ́yìn nínú ọdún inú.
Nínú ọdún ni.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo ní àwọn tó jẹ́ àwọn abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n rò ó tí wọ́n dẹ̀ rí pé pẹ̀lú gbogbo ibi tí nǹkan dé dúró àti bí nǹkan ṣe ń lọ, wọ́n rí pé ọ̀rọ̀ Mohbad náà ó fẹ́ dàbí pé àwọn kan ti sọ̀rètí nù pátápátá pé kò lè rí ìdájọ́ kankan tí ó lè jẹ́ ìdájọ́ òdodo. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ṣe sọ pé níta wọn, àwọn sì tún ń gbà pé lábẹ́ bí ti wulẹ̀ kórí àti bó ti wulẹ̀ kó mọ, wọ́n làwọn sì gbà pé ìdájọ́ ó sì máa tún padà wá. Àmọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró, ẹ rí i pé tí wọ́n bá ní kí Jésù kó dúró báyìí, kí Ànábì kó dúró báyìí, Èṣù kó náà dúró báyìí, àyè gbẹ̀ngbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ pé Èṣù ni wọ́n á tẹ̀lé. Wọ́n máa rí Jésù lẹ́ báyìí tí wọ́n sì rà Ànábì.
Pẹ̀lú ìdí.
Tó jẹ́ pé tẹ́ bá bi wọ́n léèrè, Èṣù làwọn tẹ̀lé tí wọn. Ibi tí mò ń lọ ni pé pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ikú Mohbad ṣe fojú hàn àti ibi tí nǹkan dé dúró, síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ decide láti jẹ́ pé inú igbó ni àwọn continue pé káwọn máa lọ. Ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ìyá tó jábí amọ̀bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ wọn try, oníkálukú fi bí ọ̀rọ̀ ọmọ ṣe ta wọ́n lára, wọ́n fi dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọ́n dìde sí ọ̀rọ̀ yìí.
Wọ́n dẹ̀ rí wípé ibi tí nǹkan dé dúró, àwọn gbọ́dọ̀ gbéra káwọn dìde. Àmọ́ nígbà tó yá, ọ̀rọ̀ yí padà. Yíyí padà tí ọ̀rọ̀ yí padà yẹn, ó di pé a bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìtàn máa ń pè ní ṣé foul play náà ń pè ní àbí kí náà lè pè é. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ kìíní yẹn, ọ̀dọ̀ àwọn tó ní ọmọ, àwọn tó lọ́mọ gangan, a later discover pé ibẹ̀ gangan ni wàhálà ti ń wájú. Dẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí la wá rí wípé àwọn tó lọ́mọ, wọ́n di pé wọ́n yẹ̀bẹ̀rẹ̀ kúrò lórí pé ikú tó pọ̀ mọ́ gan afẹ́ gbọ́. A rí i pé orí ọ̀rọ̀ DNA òun ni wọ́n wà báyìí. Ṣẹ̀dẹ̀ pé tá a bá sọ̀rọ̀ DNA, àwọn ni wọ́n mọ reason tí ó fi jẹ́ pé DNA nìkan ni wọ́n ń tẹnu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ mọ́ pa ẹ̀ náà tó ń sọ, wọ́n ní ìdí tán fi ń tẹnu mọ́rọ̀ DNA ni pé ibi DNA ní àǹfààní wà fún wọn, torí tán bá ṣe DNA tán, ọlọ́pọ̀lọpọ̀ property nkíà ìyàwó Mohbad ló wà. Wọ́n láwọn tó dẹ̀ bí Mohbad tó jẹ́ bàbá rẹ̀ àtàwọn family, wọ́n ti mọ̀ pé tán bá ti jà fún DNA, wọ́n ní bá ṣe ń gbé ọ̀rọ̀ yẹn lọ, ó fẹ́ dàbí pé Mohbad kọ́ ló lọ mọ́ bí wọ́n ṣe ń sọ. Wọ́n ló dẹ̀ ti dá wọn lójú pé tán bá fi lè rẹ́yìn DNA tí wọ́n rí pé ọmọ yẹn ò kì í sọmọ Mohbad lóòótọ́, ariwo táwọn èèyàn ń gbé kiri ń sìn wọ́n níyẹn ni pé wọ́n fẹ́ fi knock ìyàwó Mohbad jáde kán lè mọ̀ pé kò ní lẹ́nu ń bẹ̀ ni. Bó tiẹ̀ jẹ́ pé nígbà tí àwọn abiyamọ dìde jò ní tí wọ́n ń jà fún ọ̀rọ̀ yẹn, àwọn ò tètè lọ sórí DNA. Ikú tó pa Mohbad gangan òun làwọn èèyàn dìde fún. Òun ló fà á tó fi jẹ́ pé ariwo justice for Mohbad òun làwọn èèyàn ń pa. Ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe dé dúró, àwọn tó lọ mọ́, àwọn ò fi gbogbo ara pariwo justice for Mohbad yẹn mọ́. DNA for ọmọ Mohbad làwọn tọ̀nù kìíní yẹn sí. Bet gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, orí Mohbad náà ni ọ̀rọ̀ náà dá lé lórí. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, a kí i pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Kó tó di pé a máa wọnú agbami ètò lọ, báwọn yẹn bá ṣe ń wọlé, a mọ̀ kí tá a dẹ̀ máa appreciate yín. Ẹ̀yin tó bá yẹ kó rí Facebook lẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ dákun, ẹ mọ́ gbàgbé láti ara pé ẹ máa bá wa share ẹ̀, torí pé ibi tá a fẹ́ gbé yẹ̀wò ó tó bí ọ̀nà méjì sí mẹ́ta. Tó bá yẹ kó rí Facebook lẹ́ wà, ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact, ẹ share ẹ̀ fún wọn lórí Messenger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó a kí ìyá ẹgbẹ́ wa o, a kí matron QH Radio, a kí Lọ́lí Mama, a kí God Sense, a kí màmá onínúure, a kí màmá olóyè rẹpẹtẹ wípé ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa, Lọ́lí Mama, màmá olóyè rẹpẹtẹ, a kí yín pé káàbọ̀ sórí ètò mà. Bákan náà, a kí Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́rẹ́mí Àjàṣòro, ìyá Èkìtì, a kí yín. Mr Seun látàgègè, a kí yín pé káàbọ̀ sí orí ètò. Mr Sharp Sharp láti London, Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀. Mrs Ọmọwá láti UK pẹ̀lú Mr Ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ sórí ètò. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi ètò yín létí. Alhaji Animashaun, a kí yín pé káàbọ̀ sórí ètò. Tó ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Pẹ̀lú gbogbo ibi tí nǹkan dé dúró ń sìn lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ti pariwo títí wípé kí wọ́n lọ sin Mohbad, bọ̀ tó dàbí pé bóyá ọ̀rọ̀ sínsìn kan lọ sin Mohbad yẹn, ó dàbí pé bóyá yẹn kò fi gbogbo ara lọ bí àwọn èèyàn ṣe ń sọ. Àwa gan ti sọ rí pé ká lọ sin Mohbad, but ìtí mo fẹ́ ká gbé yẹ̀wò ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí adéléṣẹ́ Kiblatain. Tábà ti déléṣẹ́ Kiblatain, ẹ má gbàgbé pé asun kankan jò ní pé first week in December registration Hajj ó máa close. Tó bá dẹ̀ ti close, ẹni tí ò bá ti láǹfààní láti forúkọ sílẹ̀, ó túmọ̀ sí pé tẹ́ bá rí iléeṣẹ́ alálàájì tó bá sọ fún yín pé ẹ máa lọ sí Mẹ́kà lọ́dún tó ń bọ̀, wọ́n kàn fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Ṣùgbọ́n níwọ̀nba ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù yìí, níwọ̀nba ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù, tẹ́ ẹ bá fẹ́ lọ sí Hajj ní ọdún 2026, first week in December òun náà la wà yìí. First week in December òun náà la wà yìí. Lẹ́yìn ọ̀sẹ̀ yìí, tá a bá fi lè wọ second week láti ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé Ìforúkọsílẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ó lè ti close. Tó bá wá jẹ́ pé ẹ̀yin náà fẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀, ẹ gbìyànjú abẹ́ ẹlẹ́nìkan tó fẹ́ lọ sí àjì lẹ́gbẹ̀ẹ́ yín. Registration yẹn máa close ní first week tá a wà yìí o. Ẹ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain báyìí. Wọ́n àti ìbéèrè owó pé kẹ́ ẹ máa kówó bọ̀ o. Ẹ̀yin ẹ̀ka kọ́kọ́ pè wọ́n pé ẹ̀yin náà fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, kán bá yín forúkọ yín sílẹ̀ ní under iléeṣẹ́ Kiblatain. Ó tán. Tán bá ti forúkọ yín sílẹ̀ tán, tí registration bá tiẹ̀ close, ẹ mọ̀ pé ẹ ti forúkọ sílẹ̀. Ó wá ṣẹ́kù kẹ́ máa sanwó yín lọ díẹ̀díẹ̀ tí àsìkò hajj yẹn fi máa tó. Ẹ jáde iléeṣẹ́ Kiblatain, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ náà nìyẹn láti lè ṣe OEA apps. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Aṣọ kìnnì kan fáwọn èèyàn lẹ́ẹ̀ka ní bí àwọn èèyàn bá ṣe wọlé, a máa máa appreciate wọn. A kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Bọ́lájókòó Sanni, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. A kí Mrs Ọmọ́tọ́lá Ọlánrewájú, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Aké pẹ̀lú Yèyé Àtọ́ayéṣe of QH Radio, a kí yín pé ẹ káàbọ̀. Báwọn èèyàn bá tún ṣe ń wọlé, àwa ò máa fi tó yín létí. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tẹ́ bá jẹ́ pé bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣe ẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀ orí ọ̀rọ̀ DNA, a ti mọ̀ pé àwọn tí ó ní Mohbad ò fi gbogbo ara lọ sí area ta ló pa Mohbad mọ́. A gbọ́ pé wọ́n lọ sí ilé ẹjọ́ DNA ní ó ń lọ bí ọjọ́ mélòó sí náà?
Yóò tó bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ok, ṣé o ti tọ́sẹ̀ 2? Ọjọ́ ìmọ̀ pẹ́ lọ, ó ti ń súnmọ́. Ilé ẹjọ́ DNA tí wọ́n lọ yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ ló tún jáde ń bẹ̀. Mi mọ̀ bóyá ṣé ẹ rí nǹkan kan gbọ́ nípa ọ̀rọ̀ ilé ẹjọ́ DNA tí wọ́n lọ yẹn.
Tàbí ní nǹkan gbọ́ níbi tá a bá dé.
Ẹ̀bùn adé ẹ̀gbọ́n bẹ̀.
Ah, èmi ò lọ ilé ẹjọ́, Aláàjì.
Ìwọ̀nba tẹ́ gbọ́ náà, torí mo rí i pé ibi tọ́rọ̀ ń lọ, ó dàbí ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà máa ń sọ pé Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn, Ọlọ́run ló mọ ẹni tó ń ṣe tiẹ̀. Ó fẹ́ dàbí pé ibi tọ́rọ̀ náà dé dúró, àwọn tí wọ́n lọ́rọ̀, àwọn nìkan nìkan tí wọ́n wá ń yé. Ṣé ẹgbẹ́ tó bá bíyàn léèrè pé kí ni nǹkan tá a fẹ́ jù lórí ikú tó pọ̀ ọmọkùnrin yẹn, ta ló pa gangan? Ọmọkùnrin kan bẹ tó ń jẹ́ Tadé Monaco, ẹ̀rí pé kọrin kan, ta ló pa Mohbad o? Mo fẹ́ mẹni tó pa Mohbad o. Èmi jẹ́ sọ fúngbà yìí pé a ò lè tí mẹ́tọ́ pa Mohbad báyìí pé because kìíní yẹn deep. Now, ọ̀pọ̀lọpọ̀ ló ń complain pé bí wọ́n ṣe yà kúrò lórí ṣe pé kò ń ṣe justice for DNA là ń bá bọ̀ láti ilẹ̀. Justice for Mohbad, justice for Mohbad, ta ló pa Mohbad ni. Ṣùgbọ́n sìn, ojú wo lẹ fi wo orí agbámítà wa báyìí pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n ní agbẹjọ́rò tuntun míì òun ni wọ́n tún ní báyìí tí ó ń bá wọn mójútó ọ̀rọ̀ DNA? Bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ DNA ni wọ́n tẹra mọ́ yẹn, kí làwọn kan tí ẹ lè sọ?
Sáà nǹkan.
Ẹ wọ́n ní àwọn tí jáwọ́ lórí ọ̀rọ̀ DNA yẹn ti pẹ́ tiwọn bọ̀. Bó ṣe ayé pórí DNA ní gbogbo ọ̀rọ̀ wà báyìí, orin tí wọ́n dẹ̀ kọ́ náà lórí DNA.
Orí DNA náà gba lọ́ọ̀yà tuntun sí.
Bẹ́ẹ̀ni.
Ah, ok.
Bẹ́ẹ̀ni.
Ó yé wa báyìí.
Orí DNA ni wọ́n sọ pé lọ́ọ̀yà tuntun yẹn ó ń ṣiṣẹ́ lé lórí báyìí. Now, kí làwọn kan tí ẹ lè sọ àbí tí ẹ rò ń pa ẹ̀?
Ẹ ṣeun, Alájí. A kí gbogbo lélẹ̀ kan sí pé a kú àsìkò yìí. Bí ohun mi bá ṣe rí, ẹ bá mi gbà bẹ́ẹ̀ ni. Ní alákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ má gbọ́ ọ̀rọ̀ Mohbad case wa mọ́, ó ti sú wa, ẹ má gbọ́ ọmọ, ó ti sú wa. Tí ọ̀rọ̀ case Mohbad ò bá jẹ́ nǹkan kan, wọn à ní máa lọ sílé ẹjọ́ o.
Kápẹ́ kò jẹ́ nǹkan kan.
Ká ní kò jẹ́ nǹkan kan, wọn à ní máa lọ sílé ẹjọ́. Ìyẹn ní. Ìkejì, àwa tá a láǹ support for justice for Mohbad, àti wá jẹ́ kí àwọn anti-justice kan máa ní power lórí àwa tá à ń support justice for Mohbad.
Ah, in fact, power wọn báyìí.
Ariwo tá a nígbà yẹn àti strength wa pé a fẹ́ fi wá ikú tó pa Mohbad, ó ti lọlẹ̀ pátápátá. Àwọn anti justice ló wá ní agbára láti sọ̀rọ̀, àtẹnu láti sọ̀rọ̀. Èmi dẹ̀ mọ̀dí tó fà á tí àwọn yẹn fi, tí ọ̀pọ̀lọpọ̀ fi ń back out lórí ọ̀rọ̀ justice for Mohbad, látàrí ìwà bàbá Mohbad ni.
Lọ́pọ̀lọpọ̀ fi ń back out lórí ẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ fi ń back out lórí ọ̀rọ̀ justice for Mohbad. Bó tẹ̀ jẹ́ pé àwọn péréṣe ló ṣì wà ń bẹ̀, àmọ́ pé Ọlọ́run wà lẹ́yìn àwọn tó kù tó ṣì wà ń bẹ̀, látàrí pé ohun tí wọ́n ń jà fún, a máa padà rí justice fún Mohbad.
Àmín, àmín.
Ẹ gbogbo wa la mọ̀ pé wọ́n lọ court níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ti DNA.
Ìyẹn ti ti DNA.
Ẹni tó bá wo interview bàbá Mohbad àti dúró wọn, Ọ̀rọ̀ mi, ẹjọ́ yé wa dáadáa o. Èmi ò ní káwọn èkìsà lọ sí kóòtù o. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, wọn appearances kan wà tó jẹ́ wípé ní téèyàn bá bá wa, ẹ máa rí inú ìdúró ẹ̀ gan.
Ok, ó dàbí pé kí èèyàn wá bá yín sìn, tó bá jẹ́ tó jẹ́ pé ó bínú wá ni, ẹ ti rí nínú appearance ẹ̀ bó bá ṣe dúró pé ẹni yìí ń bínú.
Ipò bínú wá ni.
Tó bá jẹ́ pé ìdùnnú ló gbé wá, ẹ̀yin kò pọ̀ pé ìdùnnú lẹ́ni gbé wá bá yín.
Ìdùnnú ló gbé wá, ẹ máa láwọn tí wà ìdùnnú lẹ́ni gbé wá, inú ẹ̀ dùn. Fún àwọn tó bá wo interview tí bàbá Mohbad ṣe ní court kan tó lọ court, ẹ gbogbo àlòbí o, ṣùgbọ́n òbí yàtà lóbi rere o, àti láwọn òbí tó kù díẹ̀ káàtó.
Mo like bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Aláàjì iṣẹ́ rí níbi tá a bá dé yìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ẹ, màmá wa, bàbá wa, má bínú o. Ẹni tó bá ṣe ń support bàbá Mohbad nísìn, káwọn ọmọ wọn gan bẹ̀rù àwọn òbí yẹn.
Pé ẹni tó bá jẹ́ pé
Òbí tó bá ṣe ń support bàbá Mohbad nísìn,
kò ń ṣe pé òbí tó ń support justice for Mohbad o.
Òbí tó bá ń support bàbá Mohbad pé ṣe bí èèyàn ló ní ẹja fílẹ̀ tó ṣe dáa, káwọn ọmọ àwọn òbí yẹn kí wọ́n bẹ̀rù àwọn òbí wọn.
Ní tó ń ṣe dáa.
Èyí tí bàbá Mohbad ń ṣe, àwọn òbí yẹn náà lè padà ṣe padà sáwọn ọmọ.
Mo gbádùn yìí.
Nítorí pé bàbá Mohbad ò fi ìwà òbí gidi hàn sáwọn èèyàn wípé òbí làwọn jẹ́. Òbí tó kú díẹ̀ káàtó, bàbá tó kú díẹ̀ káàtó ni bàbá Mohbad. Bàbá Mohbad appear ní court ń jọ yẹn.
Ìyẹn ní ọjọ́ DNA.
Bàbá Mohbad appear pẹ̀lú inú dídùn àti gbéraga.
Inú dídùn.
Bẹ́ẹ̀ ni bàbá ríra wọn bí popularly person, torí gbà tí ẹ̀yin tẹ́ pẹ́ inú òjìṣẹ́ Ọlọ́run tẹ́ appear ní court, tí bàbá dúró tó gbé chain sọ́rùn lórí iPod, bàbá dírun, inú yín wá ń dùn, ẹ wá sọ pé a wà ní court bá fún DNA tí ẹ òkú ọmọ mi. Bàbá sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n lọ fún graduation ọmọ.
Wọ́n dákọ̀ pókù ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, fáwọn tó bá wo fídíò ẹ̀ dáadáa.
Ah.
Òkú ọmọ mi. So ẹ fi ń yá àwọn èèyàn wípé àwọn tó ń support justice yẹn, ẹ rán wọn iṣẹ́ òkú ọmọ yín.
Meanwhile, ọ̀rọ̀ ikú tó dẹ̀ pa Mohbad, ó ti fẹ́ dọmọ gbogbo ayé.
Kò sí words of appreciation lẹ́nu bàbá. Òkú ọmọ mi, àmọ́ pé òkú ọmọ yín ni, àwa ò lókù ọmọ tiwa. Alájì, ìbànújẹ́ ló jẹ́, kì í ṣe fún àwọn, fún bàbá Mohbad tó wá jẹ́ pé at this junction, DNA ni wọ́n ń lọ fún kóòtù fún.
DNA ni tí wọ́n tẹ̀ tí mò ń gbọ́ nìyẹn pé ọ̀rọ̀ DNA nìkan ni.
Ẹ tó bá gbọ́ àwọn tó bàbá Mohbad ń sọ ń jọ yẹn, àṣé bàbá Mohbad lè máa bẹ̀rù Wùmí ní ìsìn.
Àánú ẹ.
Bàbá Mohbad ò dárúkọ Wùmí nínú ọ̀rọ̀ tó ń sọ.
Ah, ṣé pé ọ̀rọ̀ Ẹ ṣe bí ebi Wùmí ni.
Táwọn gbé lọ court? Wùmí náà gbé lọ court, àwa sì lè dárúkọ Wùmí, bàbá ò lè dárúkọ Wùmí. Ṣé látàrí pé lọ́ọ̀yà Wùmí ti ní wọn gbọ́dọ̀ dárúkọ Wùmí ní gbogbo tó bá ń ṣe, bàbá ò lè dárúkọ Wùmí.
Mo ń gbádùn yín.
Bóyá sọ wípé òbí tó bá ṣe ń support bàbá Mohbad, kàn yẹ òbí yẹn wò. Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé òbí tó ń support justice
Ọ̀tọ̀ ní pé èèyàn à ń support justice for Mohbad. Bàbá Mohbad ò support justice for Mohbad, DNA ni wọ́n ń lọ fún látàrí pé wọ́n mọ tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Tó bá wà lọ́bàá pé negative ló tẹ̀ tó bá lọ jọ́ Mohbad nǹkan.
Ah, ìyẹn máa le díẹ̀ o.
Kò ní lé díẹ̀.
Tí obìnrin bá
Ojú tèmi á dùn ni, kò ní lè aláàjì, nítorí pé ibi tó yẹ kó jà sí wọn jà sí. Inú mi wá dùn pẹ̀lú kóòtù tí wọ́n ń lọ. Ọlọ́ọ̀bá ẹ̀ṣọ́ bá ká o. Èyí tó bá jáde ní court, inú mi dùn. Èmi lọ lọ́pẹ́ tí wọ́n kọ́ dúpẹ́ jọ yẹn látàrí pé wọ́n tó postpone ẹjọ́ the next year.
Ẹ ṣe bí ẹ wá mọ àfi ǹgbọ́ ẹ ṣáàjẹ́ ẹ jẹ́ ìwà kìí fún kí n tó sọ̀rọ̀.
Ẹ má fọwọ́ àtọmọdé mi lẹ́nu.
Ọ̀rọ̀ yìí fẹ́ dàbí pé gbogbo téèyàn bá sọ, wọ́n á padà ló against èèyàn lé ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n tún ti adjourn case yẹn sí January.
Wọ́n ti adjourn case The next year.
Ìyẹn next year January.
Next year.
Ẹ kí wàá ló ń dùn yín bẹ́ẹ̀? Ṣé bí next year tẹ́ ẹ̀ sọ yẹn, ká sọ pé wọ́n adjourn sí next year, next month, òun náà ní next year.
Next year náà ni.
Ẹ ṣe bí ọjọ́ yìí ó padà pé náà ni.
Ẹ yóò padà pé. Inú mi wá ń dùn náà ni pé tọ́jọ́ yẹn bá tún pé tó bá gbogbo aláyé, wọ́n á tún wà join ẹ̀ náà ní sí June, July.
Ah, ah.
Alájí, èèyàn ló ń bẹ́ẹ̀ ní tó ló fi ń ké.
Ṣé bí wọ́n ṣe máa adjourn?
Nígbà tó wọ́n adjourn Case sí next year. Kí ni ìdùnnú bàbá Mohbad? Ẹ tún máa jẹ́ kókó ọmọ máa ráre ní mọ́ṣúárì.
Kò tiẹ̀ pé náà.
Tán bá sí òkú Mohbad yẹn, ò sọ pé kẹjọ́ mọ́ lọ yẹn, ò ní kí justice má lọ.
Bẹ́ẹ̀ tí mo rántí pé ńgbà tí wọ́n lọ sọ́dọ̀ ọkùnrin Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó wà lábújá yẹn, ẹ rí i pé nǹkan tí torí ẹni tó bá ronú jinlẹ̀ á mọ̀ pé ìgbésẹ̀ tó ṣẹ́kù lọ́rọ̀ Mohbad yẹn ni pé kán lọ sí. Ṣé ẹ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà advice wọn pé kán lọ sí.
Alhaji kẹtó ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ advice wọn, mẹ́ta gbàgbé pé ẹ lọ gbogbo àwọn platform tó ń sọ̀rọ̀ bàbá Mohbad, kí wọ́n lọ́kọ̀ sọ pé kí bàbá Mohbad lọ sin ọmọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tá a rí ibi tọ́rọ̀ dé dúró ibi tọ́rọ̀ dé dúró.
Ibi tọ́rọ̀ dé, kí bàbá lọ sin ọmọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ wa níbí, ọ̀pọ̀lọpọ̀ òbí, pàápàá jùlọ àwọn ìyá wa, inú wọn ò dùn sọ̀rọ̀ tá a sọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn
Kí ló wá padà jáde lẹ́nu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Òun náà sọ bẹ́ẹ̀. Kóńgẹ́dẹ̀ tó sọ, more than 20 people míì tó ti sọ.
Wọ́n ti sọ.
Ẹni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi kinní kan kún ọ̀rọ̀ tiẹ̀. Ó ní ṣé tí ẹjọ́ yẹn bá ń lọ fọ́dún 5 náà, ó ní ṣé bẹ́ẹ̀ ṣe máa fi ọmọ yẹn sílẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn?
Ṣé kò padà ṣẹlẹ̀ báyìí nísìn? Torí bàbá Mohbad sọ pé táwọn bá ní result DNA, àwọn máa sọ ikú tó pa ọmọ àwọn.
Wọn dẹ̀ ti result ẹ tí yóò ṣe result ẹ, èyí ìyàwó tí yóò ṣe kinní gan, ó gan ò ready láti ṣe DNA.
DNA court tó lọ sáwọn Wùmí lọ ni.
Wọ́n tiẹ̀ láwọn náà wá.
Wùmí ò lọ.
Torí mo ṣe gbọ́ dàbí pé wọ́n ní ó wá, ṣùgbọ́n wọ́n tó àjọ́nù ẹ̀ náà ni.
Tọ́ba àjọ ni, kí ni ìdùnnú bàbá Mohbad?
Kọ́ máa wá jẹ́ pé bó bá ṣe
Ẹ lè fẹ́ jókòó sọ́dún Christmas nísìn nítorí Christian ní ẹ sì máa jẹ oúnjẹ ọdún, ẹ máa mú ọmọ yín sì wà ní mọ́ṣúárì. Kí ni ìdùnnú bàbá Mohbad? Mo sọ pé at this junction, òbí tó bá ń support bàbá Mohbad, káwọn ọmọ àwọn òbí yẹn bẹ̀rù àwọn òbí wọn.
Torí ẹni tó lè bá wọn sòótọ́ ọ̀rọ̀, òun ló yẹ kó ṣẹ́kù báyìí.
Aláàjì mi ní parọ́tọ̀ yìí níbi tá a bá dé.
Ǹjẹ́ ẹ̀gbẹ́ bá ṣe wà yìí ní kíwèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n làwọn ti ń bínú sí wa.
Tí màmá mi, ìyá tó bí mi lọ́mọ, tó bá láwọn support bàbá Mohbad nísìn, kán tó láwọn bínú sí mi, màá kọ́ wọn níyà, yóò sì yọ
Tó bá jẹ́ pé wọ́n ti support bàbá
bàbá Mohbad, màá kọ́ wọn níyà.
Kò ṣe pé support.
Gbogbo ẹjẹ́ Àwọ̀ àhẹ́tì bàbá Mohbad.
Kí la máa yé tí wọ́n fún?
Ẹjẹ́ àbíwálé Ṣé tán ṣe, ṣé tí wọ́n ń ṣe lọ́wọ́ ẹ̀ ṣódà, ṣé tá a gbé láti bẹ̀rẹ̀ tá à ń já fún nìyí? Ikú wo ló pa ọmọ là ń béèrè.
Ẹ mọ̀
Ó ṣe dé pé tá bá ti ń dé gẹ̀gẹ́ bí òótọ́, bàbá Mohbad ló máa ń dàrú.
Tàbá ti ń súnmọ́ ibi tá à ń lọ.
Kí ni dùnú bàbá Mohbad nígbà tí Sanshitu sọ pé àwọn yọwọ́ àwọn kó lọ́rọ̀ DNA? Torí ọ̀rọ̀ DNA kọ́ lè fi bẹ̀rẹ̀ pẹ̀lú Sanshitu. Kẹ́ máa àdírẹ́sì lọ́ọ̀yà pé lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà mi, ṣé ilé lówó tẹ̀ ń san fún lọ́ọ̀yà? Ṣebí fọ́ọ̀lù àwọn èèyàn raise fún yín? Bàbá tí wàá lọ gba lọ́ọ̀yà mi fún DNA.
Orí DNA náà ni wọ́n ní wọ́n specialize nìyẹn.
A lè sọ pé À ń support bàbá Mohbad látàrí ogún, látàrí property. Tó bá padà lọ jámọ́ wípé ọmọ yìí, ọmọ Mohbad ní ń kọ́, ẹ wàá padà sọ fáwọn ará ilé pé kí wọ́n gbà yín.
Ẹnìkan ti sọ̀rọ̀ tẹ́ sọ yẹn rí. In fact, ẹni yẹn sọ débi pé òun lè bá mi bẹ̀ tẹ̀. Ó ní bígbà tí ẹ bá ń wo kí ló kọ bọ́ọ̀lù tẹ mọ́ wò yẹn, èyí tó máa ń kó gbogbo àwọn kíní papọ̀, so tí everybody máa wà bẹ́ẹ̀.
World Cup àbí Champions League.
Irọ́, Champions League. Ó ní màá rí i pé bígbà tí ẹ fẹ́ wo Champions League final, ó lọ́rọ̀ DNA Liam yẹn máa jẹ́. Ó ní màá rí i pé positive ló máa gbé jáde. Ó ní ọdún o, wọ́n lè rìn sí o, bóyá wọ́n rìn sí níbí kan. Ó ní but màá rí i pé, ó ní màá rí i pé positive la máa padà gbọ́ lórí kinní yẹn. Ó dẹ̀ fún mi ní reason. Wọ́n ní lára reason tó fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní tí wọ́n bá bọ̀ ilé ẹjọ́ ń sìn ni pé ilé ẹjọ́ ní àti Bùnmi àti bàbá Mohbad, ẹnìkankan nu wọn kọ́ ni ó ṣe DNA yẹn mọ́. Wọ́n ní ilé ẹjọ́ sọ wípé àwọn ilé ẹjọ́ wọ́n náà sọ pé làwọn máa take sample ọmọ yẹn, àwọn àlọ́ take sample Mohbad níbi tó wà.
Kí ló wá kù lára Mohbad gan? Ẹ̀mí lè náà fẹ́ mú sample lára Mohbad.
Ó dùn mí, ọ̀rọ̀ tán ṣe fọ́mọ yẹn dùn yẹn gan. Wọ́n ní ní kókó ilé ẹjọ́ wa sọ pé àwọn làwọn ò lọ ṣe DNA test yẹn wá.
Sam DNA test.
Ìyẹn ni pé nǹkan tí ilé ẹjọ́ bá ti mú padà wá, ó ní kí gbogbo èèyàn ó gbà. Ẹ̀yin náà rẹ́rìn èbó ṣẹ̀dẹ̀ pé tọ́rọ̀ bá ti di pé torí tán nílé ẹjọ́ sọ àṣà àtìgbà tí wọ́n lọ last nìyẹn pé àti Wùmí o àti bàbá o, wọ́n náà sọ pé ìkankan nu yín kọ́ ló máa ṣe DNA yẹn mọ́, ilé ẹjọ́ gangan ló fẹ́ ṣe.
àti bàbá Mohbad
Ilé ẹjọ́ sọ pé àwọn máa gba sample, àwọn làwọn ó dẹ̀ ṣe wá. Now, ẹ tó wá sọ̀rọ̀ fún mi wá ní Ibi tọ́rọ̀ wa dé dúró, wọ́n làwọn ò trust pé òótọ́rọ̀ ní nǹkan tó fẹ́ ṣe.
Ẹ kí ló dé tó wá gbọ́rọ̀ díẹ̀ ní lọ sí court?
No, ẹ tó sọ̀rọ̀ ló ń sọ yẹn.
Wípé àwọn ò trust nǹkan tí court fẹ́ ṣe.
Ẹ̀hìn táwọn ń tọ́ láti sọ ni pé tó bá fi lè jẹ́ pé kóòtù ló gbà wọ́n làwọn fẹ́ ṣe, wọ́n làwọn ọmọ ọ̀rọ̀ Nàìjíríà.
Positive ni ó bọ̀ sí.
Ètò ẹni yẹn ń sọ nìyẹn. Wọ́n ní so positive náà ni ó bọ̀ sí. Wọ́n nítorí pé ìsídà ó rí bẹ́ẹ̀ ni o, bí ó rí bẹ́ẹ̀, wọ́n làwọn mọ̀ pé connection kan, wọ́n ní connection tó ń protect ọ̀rọ̀ yẹn láti ẹjọ́ yìí. Wọ́n ní connection yẹn náà ló máa padà jẹ́ kó jẹ́ wípé positive ló máa gbà wá.
Aláàjì, tó wá padà bọ̀ sí positive.
Bẹ́ẹ̀ ni, ẹ Wùmí ló máa fẹ́ bọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ tó wá fi wọ̀ mí, inú mi á dùn sí ni.
Ok, inú yá dùn.
Inú mi á dùn sí.
Ah, níbo lè atún?
Torí pé yóò fi járe kọ́gbọ́n fún àwọn òbí mi láti máa ní ìtẹ́lọ́rùn. Bàbá Mohbad dá wa.
Wọ́n tiẹ̀ dà wá náà ní títí dà.
Wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó
Wọ́n dẹ̀ dá àwọn èèyàn, wọ́n dá àwọn ìtọ́ra àwọn èèyàn yẹn try gan.
Ẹ tí mo sọ náà nìyẹn, wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń support justice for Mohbad. Ṣé bá a ṣe jọ bẹ̀rẹ̀ ní ikú tó ń pa ọmọ yín là ń wá, ta ló pa ọmọ yín sínú ilé? Ẹ̀rẹ̀ dábàá tí gbogbo ọ̀rọ̀ lọ sí pé DNA lẹ̀ ń wá nìsín.
Evangelist Stephen láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́rẹ́dí Àjàsọ̀rọ̀ Yékìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji. Property bàbá Mohbad, kò sẹ́ni tó nídìí ẹ̀, kò kàn wá, ṣùgbọ́n tó bá lọ padà já sí pé Mohbad tó bá lọ padà já sí wípé ọmọ yẹn negative ló bọ́ sí, káwá sọ pé ìjọba tiẹ̀ will gbogbo property ọmọ ò fún bàbá Mohbad.
Ìyẹn property Mohbad lẹ sọ.
Alhaji, bàbá Mohbad ò ní padà jáde wá ṣe thank you fẹ́yìn tẹ́ support justice for ọmọ mọ́.
Ah no, àwọn ò lè ṣe.
Wọn ní padà wàá béèrè ikú tó pa ọmọ, ṣùgbọ́n nítorí pé orí DNA ni wọ́n ń padà lọ dúró sí, tó bá lọ padà bọ̀ sí positive in favour of Wunmi, ṣé wàá padà wàá bá gbogbo yẹn pé ẹjọ́ ẹgbàá mi o, ìjọba ti àwọn jẹ ni wọ́n lọ dá fèsì ìjọba fúnra wọn ni. Nítorí pé Alhaji, bí tí bàbá Mohbad tó ti gbàgbé ni wípé tó bá dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad, ikú tó pa ọmọ, tá bá rí justice fún Mohbad, ó máa wà easier fún wọn láti wá DNA, ṣùgbọ́n àwọn ò lè lọ fún justice for wọn torí pé wọ́n ti mọ tó ń bẹ nídìí ikú ọmọ wọn.
Ibi tí ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, Barrister ṣe record kan lọ́dún kan, ó pe record yẹn ní Sùúrù Bàbá Ìwà. Ó ní bàbá tí ó fi sọ ìtàn arákùnrin kan tó ń jẹ́ Sumaila. Ó ní bàbá tó bí Sumaila.
Orúkọ daddy mi.
Ẹ ṣeun, ẹ̀yin bàbá Bàrí níyẹn tó bí Sumaila yẹn, ó lọ́mọ kan ló bí. Bàbá dẹ̀ jẹ́ olówó.
Olówó.
Bàbá tó wá jólówó yẹn, ó wá ní àwọn ẹrú tó máa ń ṣiṣẹ́ fún un. Ó láwọn ẹrú tó pọ̀ rẹpẹtẹ. Àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní bàbá ti wá fi sínú will ẹ̀ pé tó ń bá kú anytime, nǹkan ẹyọ kan òun ni kí ọmọ òun tó jẹ́ Sumaila, nǹkan ẹyọ kan ni kó mú, kó gbọ́dọ̀ mú jẹ́ ẹyọ kan lọ. Bí mọ́tò ṣe pọ̀ tó, tó bá jẹ́ mọ́tò ló fẹ́ mú, mọ́tò ẹyọ kan ni kó mú. Tó bá jẹ́ pé bí bàbá yẹn ṣe kọ́lé tó pọ̀ tó, tó bá fẹ́ mú ilé, kò ń ṣe pé yóò kó ilé, ilé ẹyọ kan tó bá wù ú ni kó mú. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn bàbá ṣàkú. Ó ní mo fi rí pọ̀rọ̀ tẹ́ ẹ sọ, point wà ń bẹ̀ pé tí wọ́n bá lé justice lọ, DNA máa padà wà nínú justice. Ó máa dàbí ọ̀rọ̀ Milo tó jẹ́ pé wọ́n ti fi ṣúgà àti mílìkì sínú ẹ̀ ní. Ẹ wo ìtàn Sumaila tí mò ń sọ yẹn. Ìgbà tí bàbá kú tán, olórí ẹbí bá dé pé tó ìtí bàbá ẹ sọ, ó ní gbogbo tóun ní nǹkan ẹyọ kan ni kò mú. Ó ní gbogbo nǹkan tó ṣẹ́kù, àwọn ẹrú ló ní. Kò ní ẹ̀ tó ṣe pé àwọn ẹrú gan, ẹni tó jẹ́ olórí ẹrú òun ni kó kó gbogbo nǹkan tó ṣẹ́kù. Ẹ imagine tí bàbá bá kọ́lé 15 tó ní mọ́tò mẹ́fà, Sumaila ó mú mọ́tò ẹyọ kan lásán, kò ní múlé. Kápẹ́ ilé ló fẹ́ mú, ilé nìkan ló máa mú. Olórí ẹrú ló máa wá ní gbogbo nǹkan tó ṣẹ́kù, gbogbo ilé àti nǹkan yòókù. Ìgbà tí bàbá kú tán, fẹ́ pín ogún, Sumaila láti lọ bá àwọn ọ̀rẹ́ bàbá ẹ̀ pé ẹ wá gbà mí lọ́wọ́ bàbá yìí tó mọ̀ ṣe mọ̀ fọ́ nìgan, ọmọ ní nǹkan ẹyọ kan ni kò ń mú, ilé dẹ̀pọ̀, mọ́tò pọ̀, ó dẹ̀ lẹ́yọ kan ni kò ń mú. Àwọn ọ̀rẹ́ bàbá ẹ̀ náà wá fún nímọ̀ràn, ṣé ọ̀fẹ́ ní nǹkan tó pọ̀? Ní bẹ́ẹ̀ ni, tó bá mẹ́yọ kan yìí, tó bá ṣẹ́kù, ta ló ní? Ó ní bàbá àwọn sọ pé ẹni tó jẹ́ olórí ẹrú rẹ̀ ni ó ní gbogbo ẹ̀. Làwọn ọ̀rẹ́ bàbá bá sọ fún pé tó bá ti dọjọ́ tó fẹ́ pín ogún, tó bá ní kó mú nǹkan ẹyọ kan, sọ pé ó mú olórí ẹrú. Sọ pé nǹkan tí olórí ẹrú bá ní, ìwọ ló ní gbogbo ẹ̀. Ìta pé ìrọ́ pé lọ́jọ́ tó fẹ́ pín ogún, nígbà tí Sumaila jáde náà bá ní kó mú nǹkan ẹyọ kan, ọba ní olórí ẹrú bàbá mi ni mo mú. Láriwo bá sọ Ariwo sọ ń ta pé, "Ah, ta ló kọ́ ọmọ yìí ní nǹkan báyìí?" Ibẹ̀ mo ti rí pọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé justice ni wọ́n gbé dání tí wọ́n fi lérò lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, níbẹ̀rẹ̀.
Kápẹ́ DNA náà gbé dání ni wọ́n lè lérò báyìí.
Bẹ́ẹ̀ ni.
Bí ọ̀rọ̀ tẹ́ wá sọ pé tí wọ́n bá dúró sórí òtítọ́ ikú tó pa, inú rẹ̀ ní DNA ó ti padà jáde.
Tó bá dúró sórí òtítọ́ pé ikú ló pa ọmọ àti jáde.
Nítorí mú sórí ẹ̀ wá nìyẹn.
Nígbà tá à ń jà fún justice nígbà yẹn, Aláàjì, tí ẹ bá rántí gbà tí bàbá ti ń jáde wípé tí tá bá lè ṣe DNA, àwọn máa sọ kó tó pọ̀ ọmọ àwọn. Àtètè fura wípé ìgbà yẹn ni bàbá ti ń divert ara wọn kú lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Mrs Adébùkọ́lá láti Canada.
Torí mi ò rí nǹkan tí bàbá fi gbàgbé ọ̀rọ̀ pé ikú tó pa ọmọ àwọn, bàbá òde mẹ́nu bá wọn sọ̀rọ̀ ń pè é mọ́.
Ẹ káàbọ̀ sórí ètò mà, Mrs. Adébùkọ́lá. Ẹ̀dẹ̀ mọ́ táwọn abiyamọ ń jà fún gangan nìyẹn pé ah, bàbá yẹn, ikú tó pọ̀ mẹ́ wọ́n yẹn jẹ́ ní o, a gbọ́dọ̀ jà fún ni o.
Ikú tó pọ̀ mẹ́, ikú tó pa ọmọ ẹ̀. Tó wá jẹ́ pé DNA lẹ́ ń jà fún, ọ̀pọ̀lọpọ̀ òbí òní dìde wọn ní DNA ọmọ táwọn kan kó sọ́dọ̀ gan sáwọn tí mo bàbá ọmọ tó lọ́mọ táwọn jà fún DNA ọmọ ọlọ́mọ. So ikú tó pa Mohbad làwọn yẹn dìde fún, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ nípa ikú tó pa. Ṣé nígbà tí àwọn ìgbà tí kò tó wá àjọ case the next year, bàbá, ṣé body Mohbad ó tún wà nù mọ́ṣúrì the next year ni?
Bẹ́ẹ̀ ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó bà mí lẹ́rù, ẹni bí wọ́n ṣe àjọ sí next year yẹn, ẹni tó bá tó di next year, a tún máa padà gbọ̀gbọ́n tó ti àjọ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Alhaji, bí wàá ṣe fi frustrate bàbá Mohbad nìyẹn.
Ṣé kì í wá ṣe pé tó bá ti ń kọ̀lá yóò mọ̀ kọ̀lá nìkan tó wà
Bí ó ṣe máa kọ́lá lọ níwọ̀n ní dájọ́ kankan lórí ọ̀rọ̀ DNA, Alhaji.
Ah.
Ẹjọ́ kankan ò ní wáyé lórí ọ̀rọ̀ DNA. Bó ṣe ń ṣe coroner inquest tá a fi rojú tiẹ̀ tì sí dòní.
Ah, wọ́n mà ti lọ corona náà rí.
Bí bá ṣe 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 tán lọ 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 tí ààrí ojútùú coroner inquest dòní, bí wọ́n á ṣe máa lọ ilé náà nìyẹn, wọn ní rójútùú ẹ̀. Tó bá tún lọ next year, wọ́n á tún wá jọ case náà ni. Mo ṣe ní fún àǹfààní àwọn tó bá gbọ́ interview bàbá Mohbad àtọ̀rọ̀ tó sọ ní kóòtù nígbà yẹn, ǹjẹ́ ṣé bí abiyamọ tòótọ́ ṣe ń sọ̀rọ̀ nìyẹn?
Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, Mr Adéwùmí.
Nítorí pé bàbá ti mọ̀ pé táwọn bá dúró lórí DNA, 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 kò sẹ́ni tí ó rọ̀rọ̀ sọ lórí àdúrà mọ́.
Kò sẹ́ni tí yóò rí ọ̀rọ̀ sọ mọ́ lórí ẹ̀.
lórí Darosha mọ́. Kò sẹ́ni tó máa rọ̀rọ̀ sọ lórí DJ Bami, gbogbo àwọn tó wà nù ilé mọ́. Wọ́n mọ̀ pé tó máa ti dúró lórí ọ̀rọ̀ DNA, DNA, Wùmí nìkan ni àwọn máa máa dúró pẹ̀lú. Ibẹ̀ la máa ti wá mọ ẹni tó lọ mọ àtẹni tí ò lọ mọ. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ tó bá jẹ́ wípé orí ọ̀rọ̀ justice for Mohbad láṣẹ dúró lé lórí ni, bàbá mọ̀ wípé orúkọ ọmọ àwọn ọmọ jáde ń bẹ̀, ìyẹn àdúrà, orúkọ ọmọ àwọn ọmọ jáde ń bẹ̀. Gbogbo tí bàbá ń ṣe láti avoid pé orúkọ ọmọ wọn jáde ni pé kí wọ́n kú lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó wá ṣe mí láàánú fún àwọn tó ń support bàbá ń gbá tí wọ́n tó tún dúró ti bàbá. Màá dẹ̀ dárúkọ ní Alájà Màbínú àti Bukky Jesse. Nígbà tí bàbá wa shift lọ̀rọ̀ DNA test ní sí, kí láti Bukky Jesse sọ pa ẹ̀?
ẹ bọ́ ṣe Ẹ rò pé bóyá àǹtí Bukky Jesse, bóyá àwọn kan rò pé bóyá bàbá máa yí padà bóyá.
Kí ló dé tí wọ́n condemn pé tí bàbá ṣe ò dáa?
Ṣé ẹ pa wá ìgbà tí wọ́n Ṣé ẹ pé Ẹ bọ́ ṣé ẹ rò pé bóyá àǹtí Bukky Jesse, ẹ rò pé bóyá àwọn kan rò pé bóyá tán bá bú wọn láṣìírí, bóyá bàbá sì lè ronú pìwàdà lọ́la?
Máa ń support bàbá pé bàbá ni bàbá ló ní bàbá lọ́la. Àwọn tààrà yìí bá sọ bẹ́ẹ̀, ó mọ̀ pé QH Radio àwọn ò máa ṣeré èèyàn bò.
Ah, ẹ gbá àṣírí tí ò bá dá, ẹ máa gbọ́.
Nígbà tẹ́lẹ̀ pé ẹ bí àwọn pé káwọn bó wọn láṣìírí.
Ok, ẹ máa wò fífa pẹrẹ àwọn èèyàn tó ń tẹ̀lé wa, wọ́n mọ nǹkan tá a jọ ń wá. Níta àdẹ̀jọ́ ń wá làwa àti bàbá náà jọ ń sọ. Bọ̀ ìgbà tó yá, ní táwọn èèyàn expect lọ́dọ̀ tiwa, òun kọ́ ni bàbá ń sọ mọ́. Ṣé ẹ̀ ń gbẹ́gẹ́ bí ọmọlúwàbí, a gbọ́dọ̀ padà wá sọ fáwọn èèyàn pé Bàbá ti dọwọ́ rú o.
ibi tọ́rọ̀ dé dúró báyìí.
Nígbà pé tó fa tọ̀dọ̀ tiwa tá a fi lónìí ẹ̀mí ká sọ fún wọn.
Irú sìn, mo expect pé kí àǹtí Bukky Jesse jáde láti jẹ́ kí bàbá mọ̀ wípé ibi tẹ́ ẹ dórúkọ ọ̀nà DNA, ṣé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn.
Àti Ẹ̀gbọ́n àti Bukky Jesse ti sọ pé àwọn ò dá sọ̀rọ̀ bàbá mọ́. Lóòótọ́ àwọn ṣé wọ́n bá tán lè ṣe rí bàbá kan jẹ́ pé àwọn èèyàn wà láyé ṣá, èyí ṣé bá a ṣe jọ bẹ̀rẹ̀ rè.
Àǹtí Bukky ò lè dá sí wọn torí pé
Àti Yétúndé láti Badagry.
Ibi tí ò ti yẹ ká bo bàbá láṣìírí, wọ́n ń bo bàbá láṣìírí ń bẹ̀.
Akin káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ìkáàbọ̀.
Ẹ máa padà rí ní next year, alájú wọn padà dojú ọ̀rọ̀ DNA rú náà ni. Ẹ lè wọ̀rọ̀ tẹ sọ nísìn, kóòtù ti sọ wípé òun ló máa mú sample lára ọmọ Wùmí, sample lára òkú Mohbad táwọn fi máa ṣe DNA test.
Làwọn àṣẹ test yẹn, ẹ̀rù dẹ̀ ti ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Alhaji, Kọ́pọ̀lọpọ̀ mọ̀ jẹ́ kẹ́rù ba àwọn, torí pé tí kóòtù bá láwọn tí ì lọ ṣe mú sample nǹkan, ta ló máa gbé wọn lọ? Ta ló máa gbé kóòtù lọ sí ilé ẹjọ́ mi pé kí ló dé tí ṣe sample?
Ọ̀fẹ́ dàbí Ok, ayé gbẹ̀gbẹ̀ ṣe rí.
Mú ìgbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ tí mo dẹ̀ gbọ́rọ̀ yẹn, Ó dàbí orin sẹ̀rin tó ní ẹ tó lùwà dá lẹ́jọ́ ni tó lóun gbà tó ń fapá jánu.
Ṣe mọ. Káwọn tó máa gbẹ́jọ́ lọ.
Alájì ni mo lẹ fi ó ṣe bàbá Mohbad àwa jáde sọ wípé àwọn kóòtù láǹfẹ́ lọ mú sample àti Wọn àti ìṣe àti result o.
Àfẹ́ gbọ́ lọ kóòtù. Ayé gbẹ̀ngbẹ̀, ṣe rí, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹni tó bá jẹ́ pé bàbá ni wọ́n ń tò sí lẹ́yìn, bígbà tó nítọ̀hún gan ò nífẹ̀ẹ́ justice ni.
Ẹ mọ̀jà tanra wa.
Ǹjẹ́ ẹ mọ ọ̀rọ̀ tí mo rántí pọ̀, ọ̀rọ̀ kóòtù tẹ̀ ń sọ yẹn, tẹ́ ẹ bá rántí lọ́jọ́ kìíní àná tí wọ́n ní bàbá Mohbad wọ́n sanwó fún lọ́ọ̀yà wọn, wọ́n wá fẹ́ gbé Attorney General of Lagos State lọ sílé ẹjọ́.
lọ́ọ̀yà wọn,
Kí la sọ fún wọn lọ́jọ́ náà lọ? À ń sọ fún wọn pé Attorney General of Lagos State ní bàbá Mohbad fẹ́ gbé lọ ilé ẹjọ́.
ẹ fẹ́ gbé lọ ilé ẹjọ́
Ó wá jẹ́ pé lórí kíni? Ó jẹ́ pé lórí kíni? Ó wá jẹ́ lórí ẹjọ́ wípé wọ́n tú Naira Marley àti Sam Larry sílẹ̀. Àwa gan tí a kì í ṣe lọ́ọ̀yà, a béèrè ìbéèrè tó simple. Ìbéèrè ni pé ta ló mú Naira Marley àti Sam Larry?
Sam Larry.
Ṣé bí àwọn Lagos State Government ni?
Kì í ṣe ẹ̀yin lẹ́mú wọn.
Kò ṣe ilẹ̀ mú wọn.
Bẹ́ẹ̀.
Ta ló tú wọn sílẹ̀?
Lagos State Government.
Ẹ wá lè fẹ́ pè wọ́n lẹ́jọ́ torí pé wọ́n tú wọn sílẹ̀.
Nígbà táwọn yẹn ṣe ìwádìí wọn, wọ́n ṣe ìwádìí wọn ni.
Ṣé ẹ mọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò ní nísìn asọ́ngbàyà ní tẹ́ ẹ bá lè sanwó fún lọ́ọ̀yà lórí ọ̀rọ̀ yìí, ẹ kàn fẹ́ sanwó nù ni.
Aláàjì, mo sọ.
Ṣé ẹ wọ́n dẹ̀ lọ ilé ẹjọ́ náà?
Bẹ́ẹ̀ni.
Kí ni kí làbá bọ̀ tá a rí sí?
Bá a ṣe máa lọ tá máa mú ẹ̀fọ́ jáde náà nìyẹn. Tí bàbá Mohbad bá ti ń lọ sílé ẹjọ́ fún DNA, wọ́n máa gbé wọn wíní ni, wọ́n máa na bàbá Mohbad mọ́lẹ̀ ni. Alájọ, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan táwọn yóò mọ̀ pé àkílẹ̀ tí mo sọ báyìí, kíyà tó bí lọ́mọ àsàdísí kó wọn sọ fún bàbá Mohbad. Ìtí àkọ́kọ́ rò ní pé Ọlọ́run ló dá wa, Ọlọ́run ló sì mọ̀ gbà tá a lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Alájì, ó kàn jẹ́ pé ẹ̀rọ ara wa la fi ń sọ bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ti wà tó jẹ́ wípé wọ́n ṣáájú àwọn òbí wọn wáyé, wọ́n á tún ṣáájú àwọn òbí wọn padà náà.
Bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn.
Bọ́lọ̀ ṣe kọ́ ni, kì í ṣe pé àwa àbírí àjò wa. Alájì, kí wá rírù ìyá mi tó bí mi lọ́mọ kó mọ̀ support bàbá Mohbad at this junction, Alájì máa jókòó rò wípé káwá sọ pé mi náà ló ṣẹlẹ̀ sí tí mo lọ, ṣé bẹ́yìn mi ó ṣe rí náà ní báwọn òbí mi ó ṣe máa ṣe náà nìyí.
Ẹ̀rù afẹ́ mo ṣe gẹ́tọ̀ ọ̀rọ̀ tẹ̀ ń sọ tó pé ẹ̀rù afẹ́ báyẹn pé ọlọ́mọdé àríkò ṣe dára so kápẹ́ mi náà
Tó wá jẹ́ mi náà ní kí ní ìṣẹ̀lẹ̀ sí àwọn òbí mi ò ní lé ikú tó pa mí pé ta ló pa mí, ogún mi ni wọ́n á máa lé.
Ó dẹ̀ wrong.
Nítorí kó yàwó òbí tá à ń support bàbá Mohbad nìyẹn. Bàbá Mohbad ò sí ní right channel mọ́ rárá rárá àti rárá. Ẹ wò gbà tí àwọn ẹbí Timothy ń lọ sí court, ẹ wo ìdúró wọn, ẹ wo ojú wọn, ẹ wọ́n gbogbo àti bàbá Mohbad lọ sí DNA court yìí. Bàbá Mohbad, ìdúró wọn nídúró pé after court by party ló kù ni. Ìmúra wọn nìyẹn pé after court kí ló kù, party ló kù ni.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Alájì.
Ó lọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé action ó speak louder than voice.
Tẹ́ bá sọ pé tẹ́ bá ti ṣe DNA lẹ́tọ́ máa sọ ẹ tó kí ló dé ẹ̀sọ́ ẹ tó pọ̀ mọ́ yín.
Òkè tẹ́ ẹ̀ ń sọ nìyẹn pé kò ẹ́ kàn wulẹ̀ dúró de DNA.
Ewu làbúrò ọlọ́mọ ṣe DNA nígbà tí ẹ tó bá ti ṣe DNA, ẹ yóò sọ kó tó pọ̀ mọ́ yín. Ó tún pé ẹjẹ tí mẹ́ tó pọ̀ mọ́ yín nìyẹn.
Àbínú ẹ̀jẹ̀ DNA nìyẹn tó pọ̀ mọ́
Ẹ bá fẹ́ jẹ́ ká ṣe DNA, so DNA result yẹn.
Ìyẹn máa jẹ́ knockout.
Àwọn ajẹnukà tún wù mí.
Wẹ́ ọmọ òun náà tó jẹ́ pé wọ́n ní kí n sùn ló lọ́mọ, ọ̀rọ̀ ilé ayé òun gan tiẹ̀ ti dàrú gan jàre.
Aláàjì, kèsònà kèsònà, a máa ń sọ wípé ìjọ tí ìyàwó bá tó kú lọ́kàn wa tó balẹ̀ pé bàbá wa ló bí wa.
Mo tiẹ̀ rí pé Mo rí pé yìí máa ń sọ̀rọ̀ yẹn, mo rí pé ẹ máa ń tẹnu mọ́rọ̀ yẹn.
Torí pé tí ìyá bá kú tán, ó wà kẹtàn lọ bí pé ẹ kì í ṣọmọ rẹ̀, ọmọ ẹbí àdó sọ pé ọmọ ẹni báyìí ni ìyá tó dẹ̀ fẹ́ bí wọ́n tó bá sí láyé mọ́ ńkọ́?
Ó parí nìyẹn.
Ó parí nìyẹn.
Ìyá dúníyà ni o.
So à ń wá DNA ní ìsìnkè tí ẹ ṣe tó tẹ́tí tí ẹ ń gbọ́, Aláàjì.
Kò ṣe títí ń gbọ́.
Tí bàbá Mohbad ò bá ṣọ́ra, wọ́n máa padà nà wọ́n mọ́lẹ̀ ní DNA court tí wọ́n ń lọ ní, Aláàjì.
Àlọ́rọ̀ tí máa yẹn sọ, ẹni tí mo ló pè mí yẹn, wọ́n lọ́jọ́ táwọn ti gbọ́ pé tí wọ́n bá bọ̀ ní last DNA court ni pé ilé ẹjọ́ sọ pé àwọn làwọn máa take sample. Ah, wọ́n làwọn sọ pé àwọn dáràn.
Aláàjì, ẹ̀wò bàtà ń lọ sí coroner inquest, a sì ń support wọn gángan yẹn fún ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń gbé wa gbogbo ní coroner inquest o.
Bẹ́ẹ̀, nígbà tí a
A sì ń support wọn, Àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣì ń support bàbá Mohbad o.
Ẹ wá mọ the
Ipe ikú tó pa Mohbad, wọ́n sì ń gbé yín gógó ní coroner court.
Ẹ wá mọ Ẹ mọ the funniest Ẹ wá mọ the funniest part.
Ìsìn táwa sí ń bẹ̀ mọ́. Tẹ́ ẹ̀ ń dádúró ń bẹ̀, ẹ wá fẹ́ rí.
Ẹ wá mọ the funniest part tó jẹ́ kí game yẹn dá, tó jẹ́ kó bá yẹn lẹ́rù pẹ̀lú ọ̀rọ̀ tí màá yẹn sọ pé bílé ẹjọ́ ṣe láwọn làwọn máa lọ gba sample, àwọn làwọn máa mú result wá. Ó wá mú mi rántí àṣírí tí Very Dark Man tú, àṣírí WhatsApp group.
WhatsApp group.
A wá rí i pé ẹ̀wọ̀n tí Naira Marley fẹ́ lọ àti Sam Larry, wọ́n dẹ̀ ti sọ sílẹ̀ nínú WhatsApp group yẹn.
Sam Larry, nínú WhatsApp group.
Èyí tí wọ́n dẹ̀ sọ nínú WhatsApp group yẹn, ó dẹ̀ padà ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Ibẹ̀ náà tó pé ẹnìkan ti pe àti ọ̀rẹ́ àti ẹ̀kan tó jẹ́ George pé kán bá wọn jail ẹni báyìí. Àṣé gbogbo bí wíkẹ́ kí ló kọ́ ti ibo tè Very Dark Man, gbogbo bó ṣe máa mú náà, bó ṣe máa lọ sẹ́wọ̀n, gbogbo ètò wà ní WhatsApp group.
Sam Larry, Very Dark Man. Ó ti wà
Gbogbo DNA tí wọ́n fẹ́ lọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wà ní WhatsApp group.
Ó ti wà ní WhatsApp group.
Ìyẹn ni bàbá yẹn fi ló ń bà wọ́n lẹ́rù pé ètò mú gbogbo àwọn nǹkan báyìí wà nínú WhatsApp group, tí ilé ẹjọ́ bá wá sọ pé àwọn fẹ́ gba sample, pé sọ̀rọ̀ yẹn ò ṣe nǹkan tó le báyìí.
Alájì, kò bá èmi lẹ́rù.
Ẹ̀rù báyìí.
Torí tá a bá sọ pé à ń bọ́ àwọn ọlọ́pàá, à ń bọ́ àwọn ọlọ́pàá, ǹjẹ́ ṣáà tiẹ̀ jẹ́ kọ́lọ́pàá gan ṣiṣẹ́ wọn?
Ṣọlọ́pàá.
Ṣáà jẹ́ káwọn gan ṣiṣẹ́ wọn? Lóòótọ́, ọlọ́pàá ló mọ̀ dá, gbogbo kọ́ ni ò dáa. Ǹjẹ́ tó bá déwájú ọlọ́pàá ní ìsìtá wá dé police station tí wọ́n gbẹ́jọ́ Mohbad lọ, ǹjẹ́ ṣé ikú tó pa Mohbad ni wọ́n fẹ́ treat ní àbí DNA?
Wọ́n á dẹ̀ tí wọ́n á sábẹ́ ewu lẹ́fẹ́ ká ṣe ń bẹ̀.
Alájọ, ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà, ó ló jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan èmi ṣe máa ń yàn àwọn ọlọ́pàá tó bá ń ṣiṣẹ́. Alájọ, wo case woman tó wà ní Ogun State, Federal Road Safety Commission.
Wọ́n máa padà mú ọkùnrin yẹn.
Alájì, ta ló ṣiṣẹ́ yẹn?
Ọlọ́pàá ni.
Ọlọ́pàá Nàìjíríà ló ṣiṣẹ́ yẹn.
So ó fẹ́ dàbí pé bí ẹbí ọmọ bá ṣe serious.
Bẹ́ẹ̀ bá ṣe serious sí lọ́lọ́pàá ṣe bá ń ṣiṣẹ́ sí. Ebi ọmọ kúrò ní Ondo State, ní Ọ̀ṣun State lórí, kò tẹ̀ tún dágbére fẹ́ẹ́ kankan. Àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ tọ́, even despite pé wọ́n ti pín ẹran rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn ọlọ́pàá tún ṣe ṣiṣẹ́ tọ́, àtọmọ ọmọ kékeré, ọmọ ẹ̀tàn tó pa.
Òun pàṣírí ti ètù lásán.
Kí wọ́n ṣe pé Nàìjíríà lẹ́ni ó tún ti wọ́ sáwá sí Ghana.
Ah, ẹ wo, mo bẹ̀rù àwọn team ọlọ́pàá tó ṣerú iṣẹ́ Làwọn ẹ̀ máa ń pé tán bá fẹ́ ṣe, wọ́n máa ń ṣe.
Àwọn ọlọ́pàá Nàìjíríà dẹ̀ ṣiṣẹ́. Lèmi ṣe ń gbórí ìfọ̀ tó wá jẹ́ nǹkan burúkú náà ṣe, social media ti fly out, ṣùgbọ́n gidi tó ṣe yìí à fly out. Alhaji, àwọn bàbá Mohbad ló jẹ́ kọ́rọ̀ ikú Mohbad wọ́ láti òkè títí débi tá a bá dé.
Ibi tẹ́rù Ọlọ́run ti wá bà mí ni pé ìyá Mohbad tó bá ń sọ̀rọ̀ nígbà kan, ẹ̀rù àwọn èèyàn máa ń rò pé àbóbìnrin ní mental ni, a ní ẹ̀ mọ jòsí ni. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ wo lélẹ́yìí sọ eléyìí tó jẹ́ tè kí ló kọ́ ti bí náà, Wùmí náà.
Wùmí.
Òun náà tún ní ẹ̀ mọ bàbá yìí. Bàbá Mohbad dẹ̀ fira ẹ̀ hàn yẹn lóòótọ́.
Alhaji, ní bẹ̀rẹ̀ justice for Mohbad, ìyá Mohbad máa ń pariwo, ẹ má pa ọmọ fóònù, ọmọ tó kù ká má pa àdúrà fóònù.
Tó máa ń tẹnu mọ́.
Tó máa ń tẹnu mọ́. A máa ń wo níwò pé kí ló dé tó hate Mohbad. Ǹjẹ́ ká sọ pé ìyá yóò hate Mohbad, ṣùgbọ́n ibi tí situation tó bá wọn dé báyìí, ó mọ̀ pé òun ti lose Mohbad. Ìyí tó ti ṣẹlẹ̀ nulẹ̀, ìyá Mohbad ti mọ̀ ọ́n. Ǹjẹ́ sọ padà lọ já sí wípé àdúrà gan lọ́wọ́ nínú ikú tó pa Mohbad ni a ṣe dúró ní pé ìyá òun ò support justice láti bẹ̀rẹ̀? Bó ṣe rí lára ìyá yẹn ni pé òun ti gbà fọlọ̀ kan lọ sí Mohbad.
Ọjọ́ tí mo ti wà disappointed nínú bàbá kò ju ọ̀rọ̀ tí bàbá máa ń sọ pé àdúrà ò kí àwọn mọ́, àdúrà ò kí àwọn mọ́, àdúrà ò kí àwọn mọ́, tó wá dọjọ́ tí Yomi Fabiyi arrest àdúrà, tó jẹ́ pé bàbá náà tó gbà sílẹ̀.
Àdúrà. Wọ́n ní kí lọ́ọ̀yà wọn gbà sílẹ̀.
Ọjọ́ yẹn mo ti bẹ̀rù èèyàn pé ah ah, èmi rò pé àwọn obìnrin nìkan ni ó máa ń jọ́ dalẹ̀ tí wọ́n máa ń hùwà ọ̀dàlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ni.
Àtọkùnrin àtobìnrin ló jọ dàlẹ́, Aláàjì, àtọkùnrin àtobìnrin ni. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà yẹn tí ìyá máa ń pariwo pé àdúrà nìkan, àdúrà nìkan, àwọn ìpè kí ló tí ìyá ń bu àdúrà létà ọ̀la tó mọ̀ wípé àbádúrà gan lọ́wọ́ nínú ikú ẹ̀gbọ́n ẹ̀ ni. Ìyá ò dẹ̀ fẹ́ sọmọ méjì nù. Tó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ sọmọ méjì nù, ìyá ti declare, ti jẹ́ ká mọ̀ kí kankan má ṣe àdúrà.
Bàbá tó bá lè jẹ́ pé àdúrà ràn lọ́wọ́ náà èyí tẹ́ fi ń cover ìtẹ́lọ́dún lórí ọ̀rọ̀ DNA, ẹ jẹ́ kí gbogbo yẹn mọ̀ pé ẹ ti gbà fọlọ́ kan lọ sin Mohbad. Ẹ má fi DNA knock Wùmí hàn kí a mọ cover ẹni tí ẹ̀jẹ̀ ọmọ yín wà lọ́rùn ẹ̀.
A sọ̀rọ̀ kan jò ní a ní ọ̀rọ̀ ikú Mohbad yìí kò yàtọ̀ sí bí ìgbà tí aṣẹ́wó tó lóyún fólè. Ẹ rí i pé ó dàbí pé ọwọ́ wọn ti jọ wà lẹ́nu ọwọ́ ilé ti wà, ọwọ́ bàbá ó ti wà lẹ́nu Wùmí, ọwọ́ Wùmí ó wà lẹ́nu bàbá.
Lẹ́nu bàbá.
Tó o bá gé ọwọ́ tí tèmi jẹ, èmi náà gé ọ jẹ. Ọ̀rọ̀ DNA tí àwọn dẹ̀ ń bá Wùmí fà yẹn, wọ́n ní Wùmí náà ní nǹkan mi lọ́wọ́ tó jẹ́ pé tí ẹ bá fún lọ́rùn jù, òun náà tó sọ̀rọ̀.
Alájẹ ẹjọ́ láti pàtẹ tí àwọn fídíò tó ń jáde lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ibo bàbá Mohbad last ìjọ ọ̀nà ti sọ kàn kàn sọ̀tà dárúkọ Wùmí.
Mo notice kìíní, èmi rò bóyá kò wù wọ́n pè ní.
Kò wọ́n pé kọ́ ebi lọ́ọ̀yà Wùmí ti ebi à.
Mo ṣe bí wọn kàn láìka máa pè ní.
À ebi lọ́ọ̀yà Wùmí ti fún bàbá ní wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ dárúkọ Wùmí, wọ́n gbọ́dọ̀ bà Wùmí lórúkọ jẹ́ mọ́. Tó wá jẹ́ pé lóòótọ́ àti lóòótọ́ lẹ́mọ̀ pé Wùmí ló pa ọmọ yẹn, orí ó sì wà nulẹ̀, kí ló tẹ̀ dárúkọ ẹ̀ jáde? Ẹ ṣe dúró lórí ọ̀rọ̀ DNA, ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ DNA àwọn yẹn sọ pé ẹ kí Wùmí lọ ṣe DNA, kí ló dé àwọn tó wà nulẹ̀ gbà tí Mohbad kú, ẹ fọlọ́pàá arrest wọn títí dòní? Táwọn tó ń gbọ́ wa bá ń sọ wípé ọ̀rọ̀ ikú Mohbad sú àwọn, kí ló dé tíjọba sì sí tó sì ń jẹ́ kí wọ́n lọ sí court? Aláṣẹ sẹ́rímà, after àgbà tó lọ sí court tán, àwọn TV station news tó gbé o, tó gbé ọ̀rọ̀ ikú Mohbad, mo ṣẹ̀ mọ̀ wípé àwọn tó máa láwọn ó ti sú àwọn, á jẹ́ wípé ẹ̀ a kì í ṣe true justice ni.
Àwọn ká máa pàrọ̀ ó tó sún yẹn náà lóòótọ́ ayé gbogbo.
Nígbà Tabala support true justice, ṣé ọ̀la la fẹ́ rí justice ni?
Ọ̀rọ̀ ilé ẹjọ́ ò kì í yá náà.
Ṣé ọ̀la la fẹ́ rí justice ni?
Ọ̀rọ̀ ilé ẹjọ́ ò kì í yá. Mo rí bàbá kan, wọ́n lòun àtìyàwó ẹ̀ ń jà sí property. Ayé gbẹ̀ngbẹ̀. Bàbá tí mò ń sọ yìí, níbi tí ẹ ti sọ̀rọ̀ pé sọ̀lá la fẹ́ rí justice, bàbá yẹn ní àwọn àtìyàwó àwọn ń jà sí property. Wọ́n ní ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó bá jó ẹ ṣe àwọn obìnrin kan wà tí pé wọ́n wà entitled láti gba property pẹ̀lú ọkọ wọn. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn. Àwọn obìnrin kan dẹ̀ wà tí pé olè ni wọ́n, ibi tí wọ́n ṣe síná ti fẹ́ jẹ. Bàbá yẹn nírú èyàn tíyàwó táwọn jẹ́ nìyẹn. Wọ́n níbi táwọn wá ń lọ ń bẹ̀ ni pé ó ti gbé àwọn lọ sí ilé ẹjọ́. Wọ́n ní ìjẹ́ mo mọ̀ pé 17 years làwọn fi ṣẹjọ́ yẹn. Wọ́n nígbà tí ilé ẹjọ́ kò fi dájọ́ after 17 years, wọ́n níyàwó àwọn orí wheelchair ló wà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí gan kò tiẹ̀ tó wá rí kankan gbà nígbà tó parí ọ̀rọ̀ ní Supreme Court. Ojú kòkòrò ó ti bá yé ẹlòmíì jẹ́.
Tí bàbá bá rò bóyá pé DNA táwọn lọ court yà é pé January result àjáde, ipò tí wà ní court, February result àjáde, kí bàbá Mohbad gbàgbé o, torí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Arsenal team ni tí wọ́n ní point tó pọ̀ tẹ́lẹ̀ tí wọ́n lead, tó wá dé sí tó jẹ́ pé 2 point ní wọ́n fi ju Man City lọ báyìí.
Ẹ̀dùn ọ̀nà Ṣé Arsenal tó ti já wálẹ̀ padà?
Ah, 2 point ló kú láàrin àwọn
Ṣé bí wọ́n gbóná tí wọ́n ti wà lókè tẹ́lẹ̀?
Ebi mo sọ ń gbà wọn pé ẹ mọ̀ mọ̀ ẹ̀yin tẹ́ máa support Arsenal bí DJ Babs, ẹ mọ̀ jẹ́ kí inú yín dùn jù.
Ó túmọ̀ sí pé orí ògbadé ni wọ́n lóòótọ́.
2 point ló kú báyìí tó fi ń lead Man City bẹ́ẹ̀ lọ́rọ̀.
Nọ́mbà wo ni Man City wà tẹ́lẹ̀?
Ah, àbá tí Man City tó wà sáré tẹ́lẹ̀ tí Arsenal fi bí 10 point, 12 point lead wọn. So bọ́lọ̀ bàbá àwọn bàbá Mohbad ti ra wọn bí winner pé ah, Mohbad ọmọ àwọn ni.
Ọjọ́ kan lẹ́nìkan.
Ọmọ rẹ̀ ti aṣọ wọn pé nǹkan ló ń lọmọ kó tó kú. Nígbà tó mọ̀ ti aṣọ ipò nǹkan ló ń lọmọ kó
Kò yẹ ká accept ìyàwó àtọmọ gan.
Kí ló dé tẹ́ fi accept ìyàwó àtọmọ? Kí ló dé tẹ́ lọ bá wọn jókòó tẹ́ ń ṣe engagement?
Kò yẹ, kò yẹ.
Tẹ́ wá parọ́ fún àwọn pé wọ́n sọ introduction engagement lọ́wọ́ lọ́wọ́, ẹ mọ̀ mọ̀ ru àwíjàre mọ́.
Tó ẹ̀yin aráalé, Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni pé ojú wo lẹ fi wo dídúró sórí DNA nìkan, tó jẹ́ pé yẹn ni bàbá Mohbad ń tẹnu mọ́ báyìí, tó jẹ́ pé ikú tó pa Mohbad gan tí gbogbo àgbáyé ń béèrè tẹ́lẹ̀.
Irọ́ ò lọ lógún ọdún. Wọn àmẹ́nu bá mọ́ o.
Àwọn ò lọ sí rí àyẹn, wọ́n kàn sọ pé àwọn sì ń bọ̀ bẹ́ẹ̀ yẹn náà, àwọn sì ìyẹn gan dẹ̀ ló yẹ kó jẹ́ kókó. Ṣùgbọ́n sì DNA tí wọ́n ń sọ, tá a bá ní ká béèrè lọ́wọ́ tiyín, lójú tiyín, pẹ̀lú ìwòye tiyín, báwo ló ṣe rí? Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ ní property, ṣẹ̀gbìn látàrí insecurity tó ń lọ here and there, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ghana ni wọ́n wá ń sìn tí wọ́n wá ra property sí. Bóyá yín náà fẹ́ ra lẹ̀ tẹ́ máa kọ́ fúnra ara yín, àbẹ́ fẹ́ ra ilé fẹ́yìn tẹ́ bá lówó láti ra ilé.
Àbẹ́yìn tẹ́ fẹ́ ra ilẹ̀ tẹ́ máa kọ́ fúnra ara yín. Ìkọ́dẹ̀ tó wà tó jẹ́ pé tẹ́ bá fẹ́ ra ilẹ̀ pamọ́ sí Ghana, tẹ́ máa fẹ́ ṣe tó jẹ́ pé in the next 2-3 years, dọ́là ni wọ́n ná ní Ghana o, tó bá fi máa tó 2-3 years, owó tẹ́ máa rí lórí ẹ̀ ó tún ti di times three. Eléyìí tẹ́ bá fẹ́ ṣe tó bá ti jẹ mọ́ property ní Ghana, bí iná ò ṣe kí ń lọ ń bí tó fọkàn balẹ̀, bẹ́ẹ̀ lọ́rọ̀ property ló ṣe ṣúọ̀ ní bíbáyìí. Ẹ já gbọ́ polówó QH Property náà kó tó di pé bóyá a máa tẹ̀wájú. Á wàá ṣe ojú òpó lẹ̀ nígbà tá a bá dé. Ẹ kú kalẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, a ti ṣí ojú òpó lẹ̀. Ẹ̀yin ará lé, ẹ jẹ́ kí ẹ jẹ́ á mọ èrò ọkàn tiyín náà àti bí ó ṣe rí lápá ọ̀dọ̀ tiyín àtọ́jú tẹ́ fi rí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe ń lọ tó ayé gbẹ̀ngbẹ̀.
Kí ìpè tó wọlé, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, Aláàjì, mo ti fi ọ̀rọ̀ bàbá Mohbad, mo ti fi wé Arsenal fans, torí pé ẹgbẹ́ nígbà tí Arsenal wà lókè, ọkàn wọn ti balẹ̀ wípé àwọn Mo ti wà lókè.
Kí ìpè tó wọlé. Lókè. Ṣé bí mo ti wà lókè? Arsenal ò gbà rí.
Ìwọ̀n àlè gbà.
Ah, orí ògbádé ni wọ́n lò.
Tó wá ṣe sábà Mohbad náà ni wípé ọkàn wọn ti balẹ̀ lórí ọ̀rọ̀ DNA, àṣebọ̀rọ̀ ti wà ní court. Ẹgbẹ́ gbọ́dọ̀ pé court lọ́rọ̀ wà yẹn, ìjọba ló ní court. Àwọn kan ló ń pàṣẹ níbẹ̀. Ibi tó ti ná bàbá Mohbad pa tí wọ́n mọ̀ tí wọ́n dẹ̀ ń dùn ní pé court láwọn pé àti Wùmí àti bàbá Àwọn court làwọn lọ máa mú sample táwọn máa ṣe.
wọn là méjèèjì.
Ṣé tó bá di next court case, tí court bá sọ pé pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, àwọn ò tí ì lọ mú sample o, àwọn ò tí ì ṣé ẹ sọ pé court ṣe tó kú díẹ̀ káàtó ni?
Kò sí ẹ tó lè mú ọ sí tàbí.
Àbí Àbí máa lọ fẹjọ́ court sùn ní police station. Wọ́n ṣe máa join ẹ̀ ní Aláàjì tó yẹ kí bàbá bá nìkan wọ́n á fi fẹnu wọn sọ̀rọ̀ tó yẹ kán sọ.
A ti ṣí ojú òpó lẹ́fẹ̀ẹ́ yẹn ara lé o. Ọ̀rọ̀ rí, ẹ jẹ́ kí a jọ gbé yẹ̀wò torí pé ọ̀rọ̀ sunukun ìta máa sọ náà ní pọ́jú sọ.
DNA result wọn ò ní rí lónìí.
Hello ma.
Wọn ò ní rí lọ́la.
Mọ́rẹ́mí Àjàsórò.
Ikú àìrí ni mo béèrè ọ̀nẹ́.
Ọ̀ní báwo?
Ojú ṣe rí lèyí kà mú ìjọbì lọ́jà ẹ̀dẹ́.
Ìyá Èkìtì kò sọ̀ọ́ni, kò sí ọ̀ní.
Ẹ mọjọ́ tí mo ti pè sórí program gbẹ̀yìn gbẹ̀yìn. Kẹ́ má kàn tiẹ̀ lè rí mi, kẹ́ má lè béèrè. Ó mì pé ìfẹ́ tá a fi ó fẹ́ fẹ́ adìyẹ.
Ìyá Èkìtì ò gbọ́ ètò nìyẹn.
Ká fi láta.
Ìyá Èkìtì.
Rédíò nìkan lẹ́fẹ̀ẹ́.
Ìyá Èkìtì.
Ẹ dẹ̀ ní ẹ wọ́n ní nọ́mbà mi dání.
Ìyá Èkìtì. Ìyá Èkìtì.
Wéèjò pè mí. Wọ́n ṣẹ̀ mí o.
Ìyá Èkìtì.
Wọ́n ṣẹ̀ mí. Ẹ àbá yọ.
Ẹ bá ta ni?
Àbá yọ mẹ́gbọ́.
Ẹ lọ sọ́yọ́, ṣé ẹ lọ Ọ̀yọ́ ni?
Ẹbí ẹ̀yin lọ yọ.
Ok.
Ẹ̀yin lẹ lọ sọ́yọ́ tẹ̀tọ̀ yọ bọ̀.
Ẹ mọ tó Ìyá Èkìtì, ẹ mọ nǹkan tó fọ́ ni.
Kí ló tó fọ́ ni?
Ọjọ́ tí ẹ ti gbọ́ rédíò yẹn, ọjọ́ tí ẹ ti gbọ́ rédíò yẹn, ọjọ́ yẹn làwa náà ṣètò èní la tó ṣe ètò láti ó ti lé lọ́sẹ̀ kan báyìí.
Kí ló wá ṣẹlẹ̀? Ṣe travel nítorí mo mọ̀ pé Àjàlá travel all over the world.
Ẹ rí i pé òun Yé Èkìtì wá wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé èní gangan la ṣẹ̀ṣẹ̀ ṣe program? Ó tiẹ̀ ti lé one week. Friday tó lọ lọ́ndì 29 láti ṣe program last. Èní la ṣẹ̀ṣẹ̀ ṣe program. Ẹ̀yin gan lọ́ọ̀yà ẹ àwọn akẹ́tù ti ń bínú sí yín báyìí torí ẹ̀yin kò tó béèrè wa.
Ṣé mi send message sí yín?
So ètò fà tí a fi béèrè yín ni pé àwùlẹ̀ sí lórí ètò rárá ló fà, torí táwa pa ṣètò tá a bá fi lè gbúrò yín ní jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, àgbọ̀dọ̀ bí torí ẹ̀ lè mọ́ pèsè orí ètò. Ẹ káàbọ̀, Mọ́rẹ̀mí Àjànsòrò.
Èmi nìyẹn o.
Ẹ Wàhálà ní ìbéèrè yín, èmi nìyẹn yẹ gan lásán lógùn yẹn ó níwèétí.
Ó ga, ó ga.
Tó.
Mo kí gbogbo ilé o.
Yes ma.
Mo kí gbogbo ilé pátápátá láìkẹyọ kan, látòrí ìyá wa, ìyá alálùbáríkà, ìyá onínúure.
Matron wa.
Matron wa, big lolly mama, mo kí yín. Mo dẹ̀ kí, mo kí alájà, mo kí aláàjì, mo kí alájà.
Àti gbogbo ilé.
Yányán wà, mo kí ayé kò tán, mo kẹ́lẹ́gbọ̀n àgbà, mo kí senior prophetess Mama J, mo kí mọ̀mọ́ ní Canaanland, mo ṣáà kí, mo kí àǹtí Mọ̀dínà, mo dẹ̀ kí grandma àwọn àfin, mo kí great grandma, mo kí ẹlẹ́gbọ̀n àgbà, mo kí ọmọ jagun, mo kí gbogbo àwọn lẹ́ẹ̀kan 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 báyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kò kàn kò tẹ́ ju a single word tí mo fẹ́ bá bá Mohbad sọ. Wọ́n ní ká ẹ lọ sí ọmọ yìí, a mọ̀ pé ó ti dà, òkú Mohbad sísì gan ti dàtìjú sí, ó ti dàtìjú sí wọn lára. Ó ti dàtìjú sí wọn lára, òun ò jẹ́ kánmọ̀nà àti lọ sí Mohbad mọ́. Lẹ́yìn yẹn, ọ̀rọ̀ DNA test yín tẹ̀ ń bá káàkiri, wọ́n náà sì lè mú ẹyín Mohbad àti irun orí ẹ̀ kán lọ fi ṣe DNA test yẹn. Nǹkan tí mo ṣe fẹ́ sọ pé ọ̀rọ̀ mi ò pọ̀, tí mo fẹ́ bá a single ọ̀rọ̀ ni mo fẹ́ bá sọ. Bàbá Mohbad, tó bá wù yín ká ẹ lajú sílẹ̀ bí ò bá àgùntàn, ká ẹ jẹ́ kí ìjọba Nàìjíríà tún lọ bá yín ṣe DNA test. Ṣé ẹ mọ̀ pé gbogbo méjèèjì tán bá yín ṣe, òfo òfo lẹ òfo ọjọ́ kejì ọjà lẹ́bàá bọ̀ ń díẹ̀. Kí náà ilé tán náà lọ ṣe fún Mohbad?
Toxicology.
Ṣé ẹ mọ̀ pé ìjọba Nàìjíríà ló kọ́kọ́ gbé dání tọ́ṣán gímẹ̀yìn, tọ́ṣán gímẹ̀yìn yín bẹ̀? Ẹlẹ́ẹ̀kejì náà tẹ̀yìn náà fún tẹ́ tó lẹ̀ fúnra yín lọ ṣe, àwọn náà ló tún dúró tì yín lẹ́yìn tán tó lugi mọ́ yín lẹ́yìn tán jẹ́ kẹ́ rójú tu ẹ̀. Tó bá wù yín o, kẹ́ lanu sílẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, kẹ́ tó jẹ́ kán gbé, kẹ́ jẹ́ kán gbé jẹbẹtẹ lé yín lọ́wọ́ lọ́rọ̀ ilé yìí, torí àmọ̀ pé ilé ló tún mọ múlàyà yín báyìí. Ajẹ́pẹ́ wá gbòfo ayérayé, òfò ayérayé. Ẹ̀dọ́, kí ló ṣe Wùmí tó sọkún kiri pé wọ́n fẹ́ kidnap ọmọ òun?
Ah, bóyá àwọn èèyàn ò wọn kidnap ọmọ ẹ, ọmọ ẹ wà lọ́wọ́ ẹ.
Àwọn tó ń sọkún kiri báyìí, tó ń pe gbogbo Nàìjíríà, ẹ gbà mí o, wọ́n fẹ́ kidnap ọmọ òun o. Ẹkún tí Wùmí tó sun kiri nìyẹn.
Pátá díẹ̀ ni tí òfin tí ó di tí òfin wáyé.
Ṣé kò ń ṣe pé kí DNA wọ́n bá ṣe é ṣe ní gbogbo eléyìí?
Ẹ̀hẹ́n. Òun pẹ̀lú bàbá Mohbad, wọ́n ṣàjọ ń gara wọn, wọ́n ń gara wọn, wọ́n gbéra wọn pẹ̀kẹ́ ányá, wọ́n gara wọn.
Àti kàpá ńlẹ̀.
Èní lọ́ọ̀yà tí lọ́ọ̀yà bàbá Mohbad bá wá sí kóòtù lé ní, lọ́ọ̀yà Wùmí ò ní wá, lọ́ọ̀yà Wùmí á travel. So wọ́n tún fẹ́ kidnap ọmọ ẹ̀ ní báyìí. Àwa kọ́ lẹ̀ ń ṣe ara yín, lẹ̀ ń ṣe ara yín. Oníyàá yín ló dẹ̀jọ́ máa jẹ ilé tó jù. Bọ́ ṣe DNA test Liam, wọ́n sọ pé ẹ̀jẹ̀ Mohbad ló wà lára ẹ̀, bọ́ kó gbogbo ogún ẹ̀ fún Wùmí jogúnjogún, kò tẹ́ni tó gùn gbè.
Kò tẹ́ tó gún gbè.
Bó dẹ̀ ṣe bàbá Mohbad náà kó fún jogúnjogún, kò tẹ́ni tó gùn gbè. Ológùndà ó ti kó, ó ti lọ. À ń sọ̀rọ̀ kan pé Abíọ́lá ńkọ́? Abíọ́lá ní onítàgbà náà bá wọnú owó òun lá ṣeré ṣeré, ó lá jáde. Ẹ́ àwọn olówó ànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. So tó bá wù yín kẹ́ ronú yín, orí yín tó ti ń gbálẹ̀ nìkọ̀ọ̀kan yẹn, orí yín tó straight yẹn, kẹ́ jẹ́ kórí yín kó straight fúnra yín. Bàbá Mohbad ní tí a mọ̀ pé o ti bá DNA lọ, kò sẹ́lẹ̀ tó kàn án pẹ̀lú kí lorúkọ ẹ̀ pé òun wá justice fọ́mọ ẹ̀ mọ́. Àti mọ bí tó belong sí. Ìyàwó ẹ̀ dẹ̀ báyà káràmásì kí ẹ̀ dáadáa. Ìyàwó ẹ̀ ilé tó lòún rí fìṣàn sọ́ba ẹlẹ́gùsì, ó bá ránṣan mọ́ dáadáa.
Òun ẹ̀gbọ́n ní ó ní agbẹnusọ báyìí sìn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó bá ránṣan mọ́ ni, ó bá bàbá Mohbad ránṣan. Bóyá ó ti ní nǹkan náà tó fi promise ẹ̀ lógún lógún Mohbad, ta ló mọ̀? Gbogbo yín lẹ́jọ́ máa jẹgba Ọlọ́run, gbogbo yín, gbogbo yín. Ìṣe tẹ́ ṣe dojú case Mohbad, tẹ́ jẹ́ ká rí justice fún yín.
Ẹgbàá lọ́wọ́ máa bá gbogbo yín nìkọ̀ọ̀kan. Aláàjì, ẹ̀ máa bètò bọ̀. Mo ti sọ pé nǹkan tí mo fẹ́ dá sí.
Ẹ ti ní díẹ̀ ni, ẹ ti ní díẹ̀ ni.
Kó kàn lè dára ẹ̀ ní brain, kó má jẹ́ kí ìjọba lọ ṣe, kó má jẹ́ kí ìjọba lọ bá ṣe DNA yẹn, torí wọ́n tún máa gbọ́mọ̀gọ̀lé lọ́pọ̀ wálé ni.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣeun ma, ẹ
Ṣe rí pé ọ̀rọ̀ tí Èkìtì sọ yẹn, ó jẹ mọ́ ọ̀rọ̀ tí mo sọ pé bàbá yẹn sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ làwọn náà sọ ń sìn pé tí ó bá ti jẹ́ pé wọ́n wòran tó dẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ kí ìjọba lọ bá wọn ṣe, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ di adúníyá nìyẹn.
Wọ́n ti gbà ọ̀rẹ́ nípa ìjọba ò ṣe.
Ìjọba ò dẹ̀bi ẹ pé ṣé wọ́n gbà bí wọ́n gbà, àwọn tí ẹ̀ pàṣẹ ni.
Àwọn pàṣẹ ni. Kánú wọn gbà ní wọn gbogbo ìgbà tó gbogbo fídíò táwọn ìtàn ṣe, wọn á ti sọ jáde pé owó tó sọ́nlé ẹjọ́ kò tẹ́ àwọn lọ́rùn, wọ́n ti gbà ní.
Tó etí à ń gbé yẹ̀wò, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìlà, ẹ̀yin alára wa, ìta ń gbé yẹ̀wò náà ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ọ̀rọ̀ DNA òun nìkan tí bàbá Mohbad ń tẹnu mọ́, tí wọ́n fi idea lóòótọ́ wọn làwọn sì ń béèrè ikú tó pa Mohbad náà, ṣùgbọ́n wọn tẹra mọ́ yẹn mọ́.
Tí ò dẹ̀ ní wáyé.
Ìyẹn kọ́ ni wọ́n ń tẹra mọ́ sí bí ọ̀rọ̀ DNA. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń wò pé DNA náà, wọ́n ní wọ́n ti mọ̀ pé DNA ò lè favour Wùmí, wọ́n nítorí ẹ̀ náà fi ṣe ọ̀rọ̀ Wùmí àti bàbá Mohbad. Ó dàbí àti olóńgbò àti ikú tí wọ́n ń ṣọ́ra wọn. Ó ní Yékìtì sọ́nsìn yẹn, wọ́n nígbà méjì lọ́ọ̀yà àti bíbá wá, ìkejì ò ní wá.
Ò ní wá.
Ọjọ́ tí lọ́ọ̀yà tẹ́lẹ̀ bá wá, tí bí ò ní wá.
Èyí ò ní wá.
Tó kí lẹ rí sí ọ̀rọ̀ tí Yékìtì sọ yẹn tá à ń gbéyẹ̀wò ní gbogbo ẹ̀yin ará lé àti sójú òpó lẹ̀?
Ìtí wọ́n sọ̀rọ̀ tí Èkìtì sọ̀rọ̀ ni wípé kò ní dáa tí nǹkan ò bá lọ favour, tí ò bá lọ wáyé favour bàbá Mohbad, kí wọ́n padà wá sọ pé ẹ̀yin Nàìjíríà, ẹ gbà mí o, ẹ̀ wọ́n ti yàn wọ́n jẹ́ o. Èmi ò rí Nàìjíríà tó máa gbà yín gbà yẹn o, torí pé ẹ ti fi ibi sú àwọn èèyàn nínú ìwà yín, nínú ọ̀rọ̀ yín, wọ́n ti fi ìwà ìmoore hàn. Torí kò tí a jẹ́ wípé àwọn tó tiẹ̀ ti fi owó rèézì yín lórí ọ̀rọ̀ ìjọ yìí, káti àgbẹ̀kú tiẹ̀ wá sẹ́yìn ṣe bẹ́ẹ̀, káwọn náà jókòó kọ́ tiẹ̀ rò wípé tí wọ́n ti rò tẹ́ni ṣe fún mi tó dùn mí, jẹ́ ro ọjọ́ tó ṣe nǹkan kan báyìí fún mi tó múnú mi dùn. Ẹ̀yin ò ro pé àwọn tó ń support Justice for Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ń fi ṣé ara ẹ̀ sílẹ̀ ni.
Àmọ́ kí ló fà tó yẹ pọ̀pọ̀lọpọ̀ orí property ẹlòmíì tí ò ṣe tiwọn ni wọ́n máa ń gbé sọ́kàn, tí kí property wa jẹ́ ẹlòmíì lógún ju ìgbésí ayé tara tiẹ̀ lọ?
Àwọn ti gbàgbé Wọ́n ti nǹkan oníkan ní tó ọ̀dà tó àti ẹ̀jẹ̀ nǹkan oníkan tó yẹ pé bóyá tó fi sílẹ̀, ó gbàgbé fi sílẹ̀ lọ tó fi kú ni.
Nǹkan oní nǹkan.
Ṣé ẹ̀yin tẹ́ ẹ lọ ràgàgò tẹ́ ẹ ní pé nǹkan oníkan lẹ́yìn, ṣé ẹ̀yin náà ò ní fi sílẹ̀ lọ ni? Bàbá Mohbad tó ń jà fún property tí wọ́n àwọn kó tó pa ọmọ wọn ti wá wípé ebi ẹnìkan ló ṣiṣẹ́ nǹkan tẹ́ ń jà fún yẹn.
Òun tó ń wò dẹ̀ sí mọ́.
Kò sí mọ́. Ẹ̀yin tí wọ́n gbàgbé pé ìjọkànjọkàn ẹ̀yin náà lọ bó pẹ́ bóyá ni. Kí ló dé tẹ́ wàá jà fún the right thing?
Tí ò ní jẹ́ kórúkọ yín ó parẹ́.
Kó parẹ́ ní ikú tó pa ọmọ yín. Orí national TV lẹ́tí jáde tẹ́ sọ̀rọ̀ ikú tó pa ọmọ yín. Àfi kẹ́ ẹ máa mú negative negative thought, kẹ́ ẹ máa mú tí ò yẹ wá.
Kò wá sí area ibi tí wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ̀ bá ti fẹ́ sọ̀rọ̀ kó fẹ́ sojú abẹ́ǹkó, bàbá Mohbad ò kì í like.
So lápá bíi pé ọ̀rọ̀ tí ìyá Èkìtì sọ, àlàyé tí bàbá Mohbad táwọn lọ lulẹ̀ ní next year court sitting, ká má padà fèsì àwọn ọmọ Nàìjíríà, káwọn Nàìjíríà gba àwọn o.
Àwọn náà kó bára wọn.
Àwọn náà rìnrìn tí ó yẹ kán rìn, àwọn náà kó bára wọn, nítorí pé ká ní bàbá ṣì dúró lọ́rọ̀ justice ní Aláàjì, bóyá làbá ti rí justice gàngbà.
Ká pé wọ́n dúró sórí justice.
Bẹ́ẹ̀ ni, nígbà tó yẹ pé àwọn tá à ń support justice àdúró, bàbá tó lọ́mọ gan tó dájọ́ dúró.
Àwọn dẹ̀ ní foundation.
Wọ́n ti shift kó justice.
So ó máa le díẹ̀ fáwọn tó jẹ́ general public.
So ó dàbẹ̀ wípé olè onílé tájọ wà nílé, ó ti jáde nílé tí ò sọ fún wa kí lára ń ṣe nílé.
Ẹ tó rent ilé gangan.
Ó ti jáde kó nílé, kò dìdágbére bí tó ń lọ.
Àbí bóyá tó gba hòtẹ́ẹ̀, ẹ̀yin mẹ́ta lẹ́dẹ̀ẹ́jọ́ sùn síbẹ̀ mọ́júmọ́, ẹ tó wá sanwó, ó ti jẹ wọ́n lówó ọjọ́ kan. Wọ́n wá ní, ah, òun lè sanwó wíwá yẹn lọ́mọ, òun bá jáde táwọn àlejò bá pẹ́ jù nulẹ̀.
Aláàjì, Aláàjì.
Ọ̀rọ̀ náà jẹ́ nǹkan
Kò bá dá kí bàbá Mohbad Yorùbá ṣe bẹ̀rẹ̀ láti ilẹ̀ o.
Àwọn tiẹ̀ tí wàá gbàgbé gbére ẹ̀ ló mà.
Mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí Aláàjì, mo kí yín o.
Yes ma.
Ayé máa ayé Canadian, mo kí yín o. Ẹ bá kí díje pàdé o.
A kí yín mà o. Yes ma.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ìyá Èkìtì, mò ń gbádùn yín o, mò ń gbádùn yín, mò ń gbádùn yín o.
Mọ́rí bí àjà sọ̀rọ̀.
Oúnjẹ dodo yín o, Ìyá Èkìtì. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ kúgbà kúgbà o. Mo dẹ̀ kí Big Lordy Mama.
Matron.
Our unique, unique matron. She's just unique. Wọ́n wà unique, exceptional.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àbá ṣe ẹkú gbà kú.
Màmá olóyè rẹpẹtẹ.
Mo kí grandma àfin náà o, wọ́n kúgbà kúgbà mi náà tó wọ́n máa ń béèrè mi lànà wọn àti Ìyá Èkìtì, mo kí wọn, mo kí wọn, mo kí wọn o. Mo ní kí èmi náà wọ́n fi dá sí ohun tẹ́ gbé sílẹ̀ Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ìjọ tí mo ti turn back on him, níjọ́ tí wọ́n ti ní kán tún lọ gbé Naira Marley, Sam Larry àti Prime Boy. Then kí náà tó ń pè tó wá gbé, ó tún wá ní wọ́n rí 3 seconds video. Ẹ wá ní ọmọ kò yẹ kó jáde lẹ́nu yín, ọmọ ọ̀rẹ́ mi ni Zomo àbí whatever. Ẹ ó ní kì í ṣe kò ń ṣe òun, kò sí nílé. Ah, you don't defend people. Èèyàn ẹjọ́ ò lẹ́tí mo lórí Zomo gbẹ̀yìn. Èèyàn lè change ẹ létí mò ń kígbà tó kéré. Ẹ mọ ibikíbi tó ti lọ, ẹ mọ, you don't just ma confide pé yes, ẹ kò lè ṣe, kò lè ṣe, kò lè ṣe. Ọmọ yín náà tún wà nínú ilé. Ohun tó yẹ kẹ́ máa pariwo ní pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọmọ yìí ò ń bá mi sọ̀rọ̀, ẹ bá mi o, àbúrò ẹ, àbúrò ẹ ni, ọjọ́ ń gbélé ni, òun ló mú, ló ń tọ́jú ẹ, ẹ bá mi, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá mi interrogate ọmọ yìí." Àbí ìtẹ́ wá ṣe ẹ wá pẹ̀tẹ́lẹ̀, ẹ ń pa làpálàpá, ohun tí ò relevant lẹ́ ń rojọ́. Èmi ò ní bò ìyá Èkìtì dẹ̀ nífẹ̀ẹ́ yín o, bàbá Mohbad, ìyá Èkìtì nífẹ̀ẹ́ yín o, tẹ́ ẹ̀ mọ̀.
Ah, wọ́n nífẹ̀ẹ́ wọn gan.
Ìyá Èkìtì ó nífẹ̀ẹ́ yín, tẹ́ ẹ̀ bá mọ̀, ó nífẹ̀ẹ́ yín.
Ọmọ olú kan náà ni wọ́n.
Ó dẹ̀ sọ, ó sọ ló dẹ̀ ń tọ́ ló sọ, ó ń ro ti pé àwọn jọ wá láti ibì kan náà. Òun ló ń ṣe é, òun ló ń ṣe ìyá ìyá Èkìtì ló ṣe ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Òótọ́ dẹ̀ náà sọ fún yín tẹ́ ẹ̀ fẹ́ gbọ́. Ẹ ti ń tẹ́sìn, ẹ ti ń tẹ́, ẹ ti tẹ́ lọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ wo, ẹ wò ó, ẹ wo, ẹ ti tẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ràn yín, lẹ ti tẹ́ lọ́wọ́ wọn pátápátá. Gbogbo wa tá fẹ́ràn yín lẹ ti tẹ́. Ẹ lọ ronú pé ẹ tún àpèrè yín ní pásítọ̀. Pastor don't behave the way you are behaving.
Pásítọ̀ ìyẹn náà tiẹ̀ fi wá bọ̀rọ̀ jẹ́.
Ẹ tó bá ní ẹ̀mí Ọlọ́run, tó ní ẹ̀mí Ọlọ́run, kò ní hùwà gbogbo bẹ́ẹ̀ ṣe ń wù yìí. Mi sọ̀rọ̀ látijọ́ yìí, mo kàn dákẹ́ ni because all ẹ hurt feelings àwọn èèyàn, àwọn abiyamọ, ẹ hurt feelings wọn big time, big big time. Ó kù díẹ̀ káàtó. Wọ́n máa gbé gèǹjẹ lé wọn lọ́wọ́ náà ni, gèǹjẹ náà máa gbé lọ wọn lọ́wọ́, wọ́n máa gbé gèǹjẹ lé wọn lọ́wọ́ nígbà bá tún yẹn, wọ́n kúrẹ̀ máa yí, wọ́n máa yí, wọ́n máa yí náà ní.
Àwọn ìyàwó Mohbad máa celebrate ẹni tí wọ́n pé tó positive ní o, Mohbad ló lọ́mọ o.
Ó ṣe ń bá lọ ìyá ẹ̀.
Ariwo abá sọ yìí.
Wọ́n máa yí mọ́ wọn lọ́wọ́ ni. Ohun tí gbogbo èèyàn mọ̀, ẹni ọmọ yín ti sọ fún yín, nígbà tó ọmọ yín ti sọ fún ẹ, kúkú sọ síta pé à kọ́yìn Mohbad tó kú o, ó sọ fún mi pé ọmọ ìkọlọ ọmọ mi, òun kàn ń bá wọn rèé ni o. End of story. Ẹ end of story. Ẹ sọ pé ẹ fọ̀rọ̀ sábẹ́ àwọn ẹ̀yìn nítorí ó kù díẹ̀ káàtó. Ó fi gbọ́ gbogbo nǹkan tẹ̀mí wọ́n mọ̀ ṣá ni. Gbogbo ẹni tó ní ọwọ́ nípò ọmọ yìí, wàláì wọn á bá lọ, wàláì wọn á bá lọ, wọn á bá lọ o. Bí ìjọba ò fún wa ní justice, Ọlọ́run ọba ẹ̀san á ké, á fún wa ní justice.
Ẹ̀san ké.
Bẹ́ẹ̀ ní kan jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan ni.
Ẹ ṣe lọ́wọ́ alájà ní màṣáhùn, ẹ ṣe mọ́. Ẹ rí ọ̀nà ibi tọ́nà tó padà gbérò wá àyíbọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí wọ́n ní nǹkan tó dá wọn lójú ni pé tí ìdájọ́ tẹ bá dẹ̀rẹ̀ tí ń gbà tá a bẹ̀rẹ̀ ètò yìí níbẹ̀rẹ̀ lọ́hùn, ṣé ẹ rántí ètò jẹ́ lógo wa ń gbà yẹn, a máa ń sọ pé tí ìdájọ́ tìjọba ò bá wá, tọ̀dọ̀ Ọlọ́run máa wá.
Ẹ̀sán. Ó máa wá, aláàjì.
Ẹ̀rí pa ti ń tẹnumọ́rọ̀ because game tó wà níbi ọ̀rọ̀ yẹn, àwọn tó ṣe é tán bá ọkàn ẹ̀ pé ẹni tó bàbá Mohbad fún yẹn lọ́rọ̀ sọ. Láyé ìgbà tó jẹ́ pé orí justice nìkan la wà, òun la máa ń sọ̀rọ̀ yẹn pé tíjọba ò bá ti fún wa justice o, àwọn pé Ọlọ́run máa fún wa.
Ọlọ́run máa fún wa justice.
Bó ti ń sìn, ẹni tó lọ́mọ kò fún wa lọ́rọ̀ sọ. Tó ọ̀rọ̀ ní alájà ni máa ṣe àwọn sọ yẹn. Kí lẹ rí pẹ̀lú tiwọn?
Kò burúkú náà tó sọ eré àmì làwọn náà sọ wọ́n náà ti hurt feelings ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wọ́n dẹ̀ parí ẹ̀ pé ìgbẹ̀yìn ló dùn.
Ìgbẹ̀yìn á ké o. Gbogbo ẹni àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀.
Pé Aláàjì kò tí ì pẹ́jù fún bàbá Mohbad kí wọ́n dúró lórí ọjọ́ sísọ mú kán lóró.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Aláàjì, ibi tí spirit Mohbad bá wà, inú ẹ̀ ò lè dùn sí bàbá Mohbad. Ṣé bẹ́ẹ̀ tún ṣe wà náà ni o tó kú ọmọ wà ní mọ́ṣúárì, ẹ tó fi ṣọdún Christmas, ẹ ṣọdún ní ẹ jẹ́ Christian.
But wọ́n máa ń sọ No, ìyẹn tiẹ̀ sure. Ah, ah, ìyẹn sure.
Ẹ jẹ́ ẹ mú tọmọdé wà ní mọ́ṣúárì.
Wọ́n ṣe bẹ́ẹ̀ pé mọ́ṣúárì ló mọ̀ wá táwọn fi lọ party ṣe láwọn àsọpọ̀ ọdún. Hello.
Hello, sir.
Jagun kọ́ yìí?
Àwa nìyẹn, sir.
Ẹ káàbọ̀ sórí ètò, Jagun Jagun.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ kú jẹ́ mẹ́ta, sir.
Ó ga.
Àdúpẹ́ o.
Ó ga.
Ẹ kéke sí ni.
Ẹ ah, wọ́n ní báwọn fa oh tó ẹ̀kọ́ ẹni pé wọ́n ti complain, wọ́n ní báwọn fi Agége sí i.
Agége lọ̀gá.
Wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn lọ́ọ́ ní rédíò pa gbọ́dọ̀ fi Agége sí i, pé Agége lọ̀gá wà, ibẹ̀ lọ̀gá ń gbé. Ah, ẹ ṣeun.
Jẹ́ mẹ́ta. Pẹ̀lẹ́ sir.
Yes sir.
Ẹ̀dẹ̀ so adẹ̀kú ọ̀sẹ̀ tuntun, sir.
Àwa nìyẹn.
Mo kí DJ Bass, mo dẹ̀ kí àyè bọ̀bọ̀, mo kí everybody.
Yes, sir.
Mo dẹ̀ kí màmí, mo kí lọ́lí màmá. Ojú òní tiwọn. Kí jẹ́ mẹ́ta.
Ẹni ma ẹ lẹ kí ìyá wa, kì í ṣe ìyá tiyín nìkan.
Ẹ mọ̀ pé last born máa ń yọ̀. Last born máa ń yọ̀, alájẹ.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, last born, bẹ́ẹ̀ ni. So ẹ kí ayé kò tọ̀. Mo kí Yẹ́kìtì, mo kí everybody. Máa ń gbádùn Yẹ́kìtì gan. Ọ̀rọ̀ wa ìdíwọ́ yẹn gan máa ń dẹ́rìn pamílẹ̀ kankan. Máa ti rẹ́rìn. Yẹ́kìtì. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ ra sà. Ẹ jẹ́rí ọ̀rọ̀ lórí bàbá Mohbad. Jẹ́rí èmi ò tiẹ̀ tí fẹ́ máa dá sọ̀rọ̀ ẹ̀ mọ́ Ọlọ́run. Because bàbá Mohbad bọ́ ṣe wà ẹ́. Bàbá Mohbad ò lóòótọ́. Bàbá Mohbad ò dẹ̀ ṣe nǹkan pẹ̀lú inú kan. Bàbá Mohbad ronú méjì. Because tẹ́ bá wò ó, ogún gangan ni bàbá Mohbad ń wá. Kò ṣe pé ó ń wá justice for ikú Ọlọ́run. Because ìgbà míì máa jókòó, máa wò pé ṣé bàbá yìí dẹ̀ ló bí ọmọ ìṣá? Ṣé bàbá yìí ló bí ọmọ? Ẹjọ́ mẹ́ta yìí gan, mo rí fídíò kan tó ṣe tóun àti bọ̀bọ́ kan tọ́jọ́ ń ṣe fíìmù báyìí, tí òun àti bọ̀bọ́ yẹn jọ ń jó, tọ́jọ́ ń ṣe kinní kan wá ọ̀gá òkú ọmọ ẹ̀dẹ̀ wà mọ́ṣúárì, ó dẹ̀ rí bó ṣe inú ẹ̀ dẹ̀ ń dùn, wọ́n ń kí ẹ, so wọ́n bẹ̀ ya fọ́tò, wọ́n bẹ̀ ṣe gbogbo ẹ̀, inú ẹ̀ dẹ̀ ń dùn, ìwọ náà rí rẹ bíi star ẹ. Òkú ọmọ ẹ̀dẹ̀ wà mọ́ṣúárì, ó dẹ̀ sọ pé òun wá justice. Justice tí rọ̀ wò lòun wá ẹ? Tó bá fẹ́ wá justice, wá justice, ikú tó pọmọ ni kò wá fi díẹ̀ lélẹ̀ díẹ̀. Àìmọye ọmọ àlè ń ta ẹ. Èmi kọ́kọ́ fẹ́ra ọmọ àlè ni mí. Èmi kọ́kọ́ fẹ́ra ọmọ àlè ni mí. So àìmọye ọmọ àlè ń ta, àmọ́ ọmọ àlè pọ̀ gan ta náà. So fi díẹ̀ lélẹ̀, wá ikú tó pa ọmọ ẹ̀. Ta ló pa ọmọ ẹ̀? Nǹkan tó nídìí ni pé ikú tó pa ọmọ ẹ̀, ẹ̀yin ìjọba, ẹ bá mi wá ikú tó pa ọmọ mi. Bọ̀ orí DNA yìí ló dúró lé lórí. Téèyàn kan bá jáde lọ́la tó gbé gbèsè pé àwọn fẹ́ wá kú tó pọ̀ mọ́, ibi tó yẹ kó wá nǹkan sí, tó bá fẹ́ wá síbẹ̀, tó wá rí kó fẹ́ àfẹ́tẹ̀, wàá change.
Bẹ́ẹ̀ni.
Wàá change sí wọn.
Bẹ́ẹ̀ni.
So ẹ nísìnyí, ìgbà tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló bá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ìtìjú àti ẹ̀tẹ́ kọ́ ló bá kúrò ńbẹ̀? Kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ padà sọ fún? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún pé tó bá òkè, tó bá ṣe case, kó máa lọ prepare lẹ̀ láti sin ọmọ ẹ̀, because tó bá ṣe case fún 5 years, ṣé ọmọ ẹ̀ máa wà ń bẹ̀ ẹ́? Ó make sense now. Àbí nígbà tíjọba bá sọ pé ókè o, ó dáa, ọmọ yẹn kọ́, ẹ lọ sin ọmọ yẹn, òun fẹ́ gbọ́ anything, àwọn fẹ́ gbọ́ anything lórí ọmọ yẹn mọ́. Ìtìjú nìyẹn náà. Ìtìjú ńlá nìyẹn. Ó tó dúró lórí wípé kó gbé àdúrà tó jẹ́ àbúrò ẹni tó kú, ó dúró lórí yẹn pé kó gbé kọ́kọ́ bẹ́ẹ̀ wá jáde, because òun sọ pé wọn ò jẹ́ kó rí àdúrà. So tó o bá jẹ́ kó rí àdúrà, sọ fún wọn pé kó gbé wọn tẹ̀lé lórí.
Gbogbo yẹn irọ́ tiẹ̀ ní, irọ́ ni Aláàjì.
Because ó wà nígbà Ó wà nígbà tẹ́gbọ́n ẹ̀, irú kú wo ló pa, kó wá ṣàlàyé fún ẹ.
Wọ́n tí wọ́n jẹ́ kó náà àdúrà.
Àwọn ò tiẹ̀ wá dúrà káàkiri tiwọn.
Ìbùkún tó tún pè ẹ́, tó sọ fún ẹ wípé wọ́n ti pa ọmọ, wọ́n ti pa ọmọ yín, wọ́n ti pa Mohbad, but ẹ ká sára. Ìbùkún yẹn dẹ̀kẹ̀rẹ́, o ò gbé jáde, o ò sọ pé káwọn ọlọ́pàá gbé. Ibo ni? Ta ló pè? Ta ló sọ fún un? O ò ṣe gbogbo yẹn.
Ok, kí ló fún l'assurance pé tó bá ṣe DNA tán, tó bá sọ wípé ok o, ọmọ yìí ọmọ àlè ni o, kì í ṣe ọmọ Mohbad o, kí ló fún l'assurance pé wọ́n máa hand over property lé lọ́wọ́? Kí ló fún l'assurance? Because ẹni tí property wà lọ́wọ́ ẹ̀, ẹni tí property wà lọ́wọ́ ẹ̀, ọmọ yìí ní issue pẹ̀lú ẹ̀, because ọdún tọ́jọ́ sign pẹ̀lú ra wọn, agreement tọ́jọ́ ní kò parí ẹ̀ tó fi kúrò ńbẹ̀, kò parí ẹ̀. Ṣó mọ nǹkan tí yẹn máa ṣe, tó sì mọ̀ gbéṣẹ́ tí yẹn máa padà gbé? Ẹ má jẹ́ para fún yín, má ìdààmú mi lè para fún yín, má yẹn wá kankan tèmi ò bá kàn sọ pé bóyá ká kàn dá ọ̀rọ̀ ẹ̀nu sẹ́gbẹ̀ẹ́ kan, ká dá ọ̀rọ̀ ẹ̀nu sẹ́gbẹ̀ẹ́ kan.
A lè dànù ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ wà ní kóòtù, wọn lọ kóòtù, wọn jáde.
Kò rìn lọ́rùn tó tọ́.
Tọ́rọ̀ bá kàn ti kàn ọ̀rọ̀ ẹ̀ kò ṣeé má sọ ni.
Bẹ́ẹ̀ni, ká dá ọ̀rọ̀ ẹ̀nu sẹ́gbẹ̀ẹ́ kan because àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà so tó yẹ ká ṣiṣẹ́ lé lórí. So sọ̀rọ̀ tí ẹ̀rọ abẹ́gbé sórí kí ló gbogbo àwọn ẹ̀rọ abiyamọ tó dúró sí, kí ló padà fi sọ fún wọn? Ibi náà ló fi padà sọ fún wọn náà. So ọ̀rọ̀ tèmi ò pọ̀, nǹkan tèmi máa sọ nìyẹn. So ẹ jẹ́ ọjọ́ so bàbá mi ò ṣàbíamọ o, bàbá mi ò ṣàbíamọ.
Ẹ ṣeun, Jagun.
Pẹ̀lẹ́ sà.
Ẹ ṣeun.